Kàyéfì ńlá rèé o. Ọmọbìnrin kan mà ti pariwo síta tó ní ìyá òun tó bí òun lọ́mọ tó da ẹ̀jẹ̀ lé òun lórí, ó ti di okùn ẹ̀mí òun mú o. Ẹ̀rù sì ti ń ba òun, kódà kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun. Ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá wo ìṣẹ̀lẹ̀ yìí o, nítorí pé gbogbo ìdílé ló bá wí, àtọkùnrin àtobìnrin, òun ló yẹ kó gbọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá òun, ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ tó pariwo síta tó sọ pé ìyá òun ti di okùn ẹ̀mí òun mú. Ẹ máa gbọ́ gbogbo àlàyé lẹ́nu ọkọ rẹ̀, ẹ tún gbọ́ àlàyé lẹ́nu ọkọ rẹ̀ kejì. Kódà ìṣẹ̀lẹ̀ yìí lọ fá o, ó kọ́ gbogbo ìdílé lọ́gbọ́n o. Gbogbo ìdílé ló yẹ kó jókòó, ló yẹ kó farabalẹ̀ kó wo ìṣẹ̀lẹ̀ yìí o, nítorí pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀, ọ̀pọ̀lọpọ̀ òye òun lẹ máa rí kọ́ńbẹ́. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu gbogbo wọn, àtìyá o, àtọmọ àti ọkọ rẹ̀. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu wọn kí gbogbo wa ká sì fi eléyìí ṣàríkọ́gbọ́n o. Wọ́n ní àgbà tó jì sí kòtò, ó kọ́ àwọn ọmọ tó kù rẹ̀ lọ́gbọ́n ni. Ọgbọ́n ọlọ́gbọ́n la sì máa fi ń ṣọgbọ́n o. Ẹ wo fídíò yìí kó kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n tó pọ̀ lọ rẹpẹtẹ.
Ó ṣẹlẹ̀ wípé ilé màmá ni mi ni mò ń gbé. Ẹni tí mo bímọ fún láàárọ̀ ọjọ́, ó máa ń lé mi bọ́ta. Àwọn náà dẹ̀ mọ̀, tó bá ti ṣẹlẹ̀, tó bá ti fẹ́ lé mi, á pè wọ́n, "Ẹ wá mọ́mọ́ yín o, òkú ẹ̀ lẹ́ máa bá kílẹ̀ ọ̀la tó mọ́ o." Tó bá dẹ̀ rí mi pè wọ́n á ní ó yá, máa bọ̀. Tó bá máa fi dọ̀la inú àárọ̀ ọ̀la máa pọ́dún kan, àwọn ará church á dìde, wọ́n á wá yanjú ọ̀rọ̀. Bàbá mi ò tí kú ńgbà yẹn, bàbá mi ló máa yanjú ẹ̀. Tó bá dẹ̀ ti dìde báyẹn, ìyá mi ò ní dá sí wọn kì í, torí wọ́n máa ń sọ nígbà yẹn pé mo kéré nígbà tó fẹ́ mi. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé pé ìgbà tó yẹ kí n wúlò fáwọn ló gbọ́mọ lọ́wọ́ àwọn. So àwọn àti ọ̀rẹ́ nínú ìrìn àjò yẹn, máa lọ máa bọ̀. Nígbà tó wá dé lẹ́ẹ̀kẹrin, mo wá decide pé mi lọ mọ́. Mo wá pé bí ọdún 2 díẹ̀ lọ́dọ̀ wọn. Ọlọ́run ṣáà gbàkóso, wọ́n dẹ̀ gun gbèsè kan lẹ̀ fún mi. Gbèsè yẹn, ìrìn àjò yẹn, àyà mi ti ń seize. Ẹ̀gbọ́n mi obìnrin, ọkọ ẹ̀ ló ta machine fún mi, torí tí n bá ní kí n má yànnà náà ìrìn àjò yẹn kò ní yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n á rò bí bóyá mo mú kan mọ́kàn ni. So wọ́n yẹn ta machine fún mi, machine yẹn ò dá, wọn ò dáwó padà fún mi. Nínú ìrìn àjò yẹn, mi ì tí kọ́lé, mi ì tí ní ọkàn pé mo máa parí ilé yẹn. Mo ti ń kọ́ tẹ́lẹ̀, ó ti lé ní 20 years, ṣùgbọ́n kò parí, ó máa ń wó ni. So machine yẹn, màmá tó bí mi ló rán mi létí pé, "Ah, ó ṣẹ̀ṣẹ̀ máa ṣọ̀kadà, hm ńkọ́?" Mo wá, ah, mi ì tiẹ̀ rántí ẹ̀ mọ́, nọ́mbà ti sọnù lọ́wọ́ mi. Ó wá di Sunday, mo ń lọ church, àdúgbò yẹn náà ní church wa. Bí mo wá ṣe kọjá orí àpáta ní kọ́nà àpáta yẹn, mo wá rí ní kọ́nà ó ń ra nǹkan. Mo wá pè é, "Máa bọ̀, ọ̀rọ̀ machine kan ṣẹlẹ̀ tí bàbá Bíọ́lá fi dá gbèsè sí mi lọ́rùn. Mo ra machine 175, kò ṣiṣẹ́, mo dẹ̀ ń san loan, mo dẹ̀ máa fọdún kan san." Nínú ìrìn àjò yẹn, ká má fọ̀rọ̀ gùn, ó di Monday ẹ̀, ó gbé mẹkáníìkì wá. Bó ṣe gbé mẹkáníìkì yẹn wá, wọ́n bẹ̀rẹ̀ sí parí, wọ́n ń yọ̀kan sí kan láti fi rìnrìn àjò machine yẹn. Ẹyọ kan ṣiṣẹ́. Mo wá pè, mo ní gbèsè ti ṣẹlẹ̀ o, mo ní mo ti ń san gbèsè, àyà mi gan ti ń seize. Ó wá ní kí ni ká ṣe báyìí? Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ràn mí lọ́wọ́, torí pé òun ló máa ń ra machine, á lọ bá mi gbé, mi ì lè gbé, á bá mi gbé. Mo ní wọ́n pọ̀, òwúrọ̀ la wà wà ń bẹ̀, Ìjẹ̀ṣà, bàbá Mary.
Mi ìmọ̀ rísìn tẹ́ ṣe fẹ́ máa prolong, kí lọ́kàn wá pẹ̀lú òwúrọ̀ lọ́wọ́ báyìí?
Ẹ ṣe. Nínú ìrìn àjò yẹn, machine yẹn ṣáà ṣiṣẹ́, ẹyọ kan ṣiṣẹ́ ń bẹ̀, gbé ẹyọ kan ṣiṣẹ́ ń bẹ̀, àtà mo fi dí àwọn gbèsè kan, àtà ní 50,000, mo fi dí àwọn gbèsè ìyẹn lọ bẹ́ẹ̀. So bó ṣe wá ń wá, ó wá ní, "Ah, kí ló dé tó ń ilé màmá ló tún wà ní?" Ah, mo ní ó tiẹ̀ ti sú mi, mi ì lọ bẹ̀ kankan mọ́, ó ti sú mi. Bó ṣe wá ní kí ló tún dé, ilé ẹ̀ tó nǹkan ńkọ́ wó? Mo ló wà ń bẹ̀, fi lélẹ̀. Ó dẹ̀ lọ lẹ́yìn mi, torí pé ó mọ àwọn tó máa ń ṣiṣẹ́ ń bẹ̀ ń gbà kan. Ó lọ bẹ̀, ó ní, "Ah, ilé yìí tún ti wó." Mo ló ti wó January, pákórè páànù rè ọjà àgbáre, mo fẹ́ kàn, mo débẹ̀ ní January, ó tún ti wó. Ó ní kí làwọn màmá wa sọ? Mo ní kí náà fẹ́ sọ? Ẹlẹ́ẹ̀kẹrin rè.
Ẹlẹ́ẹ̀kẹta rè, ó ti sú mi. Ló bá wá bá màmá, ó ní, "Màmá, ṣé kò ń bá tó ń kọ́lé yìí?" Màmá.
Tá a lẹ́ni ẹ̀?
Ni ó wà ń bí. Ó ní ṣé kò ń bá tó ń kọ́lé yìí? Màmá ní tó, Ọlọ́run àgbọ̀wọ́ ẹ̀ ṣiṣẹ́ o. Wọ́n dẹ̀ fún ní ìgbà tó wá di ọjọ́ kejì, ó padà wá. Ó ní tóun èlò ló nílẹ̀. Mo láwọn sìmẹ́ǹtì gan wà níbi tí mo rà sí, pé change kékeré kan wà lọ́wọ́ mi. Ó ní à material nǹkan mo ló wà lọ́hùn. Ló bá ní ókè, jẹ́ ká lọ. A lọ, a padà. Ó wá di ọjọ́ kejì, ó lóun máa múra láti ṣe. Màmá, ṣé kóun bá tó ń kọ́lé yìí? Màmá ní Ọlọ́run àgbọ̀wọ́ ẹ̀ ṣiṣẹ́. Ó ní kán súre fún un. Wọ́n dẹ̀ fún ní shovel àti kinní tó fi ń rẹ́lé yẹn.
Ọbẹ̀ rẹ̀ lé.
Ọbẹ̀ rẹ̀ lé. Wọ́n dẹ̀ ṣàdúrà fún un. Ká má fọ̀rọ̀ gùn, nǹkan tá à ń sọ yìí, láàrin 3 months ilé yẹn ti parí. Bí ilé yẹn ṣe parí, ah, màmá ní ṣé kìí sú yín ni? Ẹ lọ látàárọ̀, ẹ dé lálẹ́, ìwọ́gbọ́n àti ìdọ̀tí. Mo ní ẹ ṣàjẹ́ àti fẹ́ yanjú ẹ. Ó di ibi kíkàn. Mo sọ fún wọn pé mo fẹ́ kàn ọ́n. Wọ́n náwọn ti yánu páànù mi àti pákó mi. Mo ní Àwọn màmá mi.
Ta ni?
Wọ́n ní ilé wa ṣí, ilé bàbá mi ṣí. Mo wá ní à tẹ̀dẹ̀ mọ nǹkan tí mò ń face mi ìlágbára àti fún yín ní pákó àti páànù. Wọ́n ní ó dà, àwọn á dà padà. Ǹjẹ́ èlò lẹ́kọ́? Bọ̀bọ̀ lòun ò lè sọ̀rọ̀ pé òun mọ iye tán kó. Ẹ̀gbọ́n mi kan wà ní Amẹ́ríkà tí mo tẹ̀lé. Ọ̀rọ̀ yẹn di awuyewuye, ó ṣà send owó. Mo ní ó ṣe, mi ò ro, mi ì fẹ́ mọ iye tán mú kán ṣàjẹ́. Mo lówó yẹn bẹ́ẹ̀, ó send 35,000 tó ń tẹ́nu ẹ̀. Mo parí ilé yẹn, mo kàn án. Bọ́n ṣe parí ilé yẹn, mo ní màmá, mo máa kó lọ bẹ̀ yẹn o. Wọ́n ní rárá, kí n má kó lọ, kí n fi rent. Ah, mo ní mi sùn bẹ̀rí 20 ọdún rè tí mo ti ń kọ́lé. Tìmílẹ́yìn ti wà ní 22 years now. Mo ní mi gbà. Báwo mo ṣe máa kọ́lé tí mi ní sùn bẹ̀? Kò tí ì tó fi rent gan. Kò jọ pé èèyàn lẹ̀ mọ́ra wọn kó dòdìdí, torí a convert ẹ̀ sí two bedroom flat mẹ́ta. Mo wá bo abala kan pé tí n bá débẹ̀, ń mọ̀ ṣe finishing tó kù. Ó dà, wọ́n bá ní o gbọ́dọ̀ kó lọ o. Ní tiẹ̀ dá wọn lóhùn, èmi ṣàfitọ́ lọ́n ṣáájú wọn lọ gbàdúrà sí. Mo ṣe gbàdúrà sí, mo gbàbẹ̀ lọ ní 25 December. Mo kó síbẹ̀, mo pa ẹran, mo gbé tìyá mi wá fún wọn. Bínú, gbogbo wọn bínú, wọn yọjú sí mi, wọn sàn kankan, wọn kí mi, mi dẹ̀ bọ́dà.
Kí ni wọ́n lè ṣe tí wọ́n fi ń bínú?
Wọ́n ní mo kó lọ lé yẹn, wípé àwọn ti ní kí n má kó lọ bẹ̀, pé mi kì í gbọ́ràn.
Ok, torí pé ẹ kó lọ lé yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n ní ọmọkùnrin yẹn mi fẹ́ rí lẹ́yìn ẹ̀ mọ́. Mo ní ta ni? Wọ́n ní Ah, mo ní kí ló dé? Kò ṣe mí, mi ṣe.
Kí ló wà láàrin ẹ̀yin àti
Ẹ ṣe. Ní 15 years ago, ó common, òun ló máa ń bá mi gbé ọ̀kadà nítorí pé ojú lóòótọ́ sí mi. Àwọn tó kù tọ́kadà bá dínwó, wọn ní sọ. Òun nìkan ló máa sọ pé owó tó kó fún mi lè gbà. Gbogbo ìgbà yẹn náà, awuyewuye pé mò ń fẹ́, mò ń fẹ́, ó pọ̀.
Kẹ́ tó wá padà máa fẹ́.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé. Torí ìgbà yẹn, ilé bàbá ṣe mo mọ̀, ó dẹ̀ mọ́ ilé bàbá ọmọ mi mo mọ̀. Mi fẹ́ 15 years back tá a ti ń ṣe business títí tó fi parí ilé yẹn tí mo fi ń wọbẹ̀ sùn, mi ì tí ì fẹ́ níwájú ọbẹ̀ rí. Kò sí nǹkan tí mi lè fi bóra. Nígbà tí ìyá mi wá ní kí n lè, ah, mo wá ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, èyàn ò lè fojú olóore gúngi. Ó parí ilé tán, ẹni kí n lè, wọ́n làwọn fẹ́ rí lẹ́yìn ẹ̀ mọ́. Mo dá Kọ́lá, wọ́n ní kó má wá sọ́dọ̀ mi mọ́. Ó ní òun ò ṣe, òun ṣàlàyé fún ẹ pé òun náà níyàwó, òun fẹ́ rí màrí. Béèrè lọ́wọ́ màmá kí náà máa gbà ìgbà tí wọn náà ò dẹ̀ sọ pé ó fẹ́ fẹ́ bàbá ṣe mọ́. Mo ní mi lè padà síbẹ̀ mọ́, pé nǹkan tójú mi rí, ẹnu mi ò lè sọ tán. Ò bá ní òkè já máa bá lọ báyìí. Ó máa ń wá bá mi láàárọ̀. Machine kejì tó kù, òun ló ra nǹkan sí tó fi ṣe é rìn àtàyẹn ní 20,000, ṣùgbọ́n ó máa fi ń bá mi gbá àwọn ọmọ mi lọ sí school. Ẹlẹ́dẹ̀ kò sí bí ó wà bí ẹlẹ́dẹ̀ wà bí bẹ́ẹ̀ ni. Tó bá ti jí wá sọ́dọ̀ mi láàárọ̀, màá ṣe nǹkan tó tọ́. Á gbọ́mọ yẹn lọ sí Queen School, á já ètò yẹ kó já ní Lost Favour.
Dá. Ah, ṣé tẹ̀yìn mi lẹ́wà ní ìjà tètè rí?
Á ṣe nǹkan tó bá tọ́. Mo nísinmi ẹ̀yìn yẹn, mo lo ṣọ́ọ̀bù fún oṣù 2. Ìyá oníṣọ́ọ̀bù mi, ọ̀rẹ́ ìyá tó bí mi ni, ló bá gbógun tì mí ṣọ́ọ̀bù. Ogun yẹn ti wà lẹ́ẹ̀, mo máa ń fẹjọ́ sùn, wọn ní dáhùn. Wọ́n ní kémi náà ní sùúrù pé mo burú. Ah, Ìwọ Ọlọ́run. Bàbá yẹn bá pè mí pé kí n fi ṣọ́ọ̀bù òun lẹ̀. Ó fún mi ní quick notice 7 days. Mo lọ bá Yambaraki, ìyàwó Alájí ẹlẹ́ran lápáta. Mo ní Yambaraki wá bá ń bẹ ìyá yìí, mi mọ́ tí mo ṣe. Náà dé lọ́sàn-án, ó lóun Abẹ́òkúta.
Ọmọ ìlú wo ni?
Wọ́n bá
Mo rí bẹ́ẹ̀ ṣe àwọn tí ọ̀rọ̀ kàngan bẹ́ẹ̀ tó ṣe ń júwèé ilé wọn délé.
Ẹ má bínú.
Torí ẹ̀ ní irú Alájí ẹlẹ́ran lápáta nísìn, wọ́n mọ̀ pé ìyá Mubarak rẹ̀, wọ́n mọ̀ dákọ̀ ẹ̀ lórí rédíò láì ní nǹkan kan bẹ́ẹ̀.
Ó bá mi bẹ̀bẹ̀. Ẹ má bínú.
Ok, ìbínú mo kàn tún.
Ó wá bá mi bẹ̀bẹ̀ ni. So bó ṣe wá ṣàlàyé, wọ́n bá mi bẹ̀, ó ní òun ò gbà pé èmi tí mo rówó kọ́lé, tí mi rówó sanwó ṣọ́ọ̀bù òun. Ah, mo ní apá mi kún ni, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé tí n bá san lónìí kan tán, màá ṣe mí ni.
Madam, madam, Ẹ ti land now.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti jẹ́ kó yé wa pé màmá yín lè gbọ́dọ̀ kó lọ lé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ti ṣàlàyé bí bó ṣe jẹ́, bó ṣe involve.
bó ṣe jẹ́ Bẹ́ẹ̀ ni.
Ẹ tún jẹ́ kó yé wa pé kí tó lọ́wọ́ sí gan, ó wá bá màmá.
Bẹ́ẹ̀ ni.
Màmá ṣàdúrà fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbá shovel àti ọ̀bẹ rẹ̀ lé, wọ́n gbá mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ṣàdúrà sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ pa, kì í ṣe pé màmá ní ẹ má kọ̀.
Wọ́n ní kí n má kọ́.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ parí ẹ̀ tán ni wọ́n ní kẹ́ ẹ má kó lọ Síbẹ̀.
síbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn, kí ni nǹkan míì tá a lè pé ó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti màmá yín?
Ẹ ṣe. Ọmọ mi kan wà tìmí lẹ́yìn, ó ní gángangan gbìdẹ̀ ṣe pé wọ́n fi ṣe, ó mú nǹkan. Kíní yẹn ti fẹ́ affect ẹ̀.
Ọkùnrin ni?
Ọkùnrin ni. Fọ́tò ẹ wà lọ́wọ́ mi.
Kíní yẹn ti ń affect ẹ̀?
Ó ti affect ẹ̀. Ọkọ tí mo bímọ fún kò dá sí.
Tó jẹ́ bàbá rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Àkọ́bí ilé wa sọ wípé kó gbé lọ sí police station, wípé orí àpé nígbà tán bá lù dáadáa. Mo ṣáà rìnrìn yẹn fúnra mi. Mo wá ti dé pé gbogbo ilé àfà tí mo bá dé, wọn ò dáhùn. Wọ́n máa sọ pé kí n wá ṣègbélé, màá ní èmi lẹ́tù fi nǹkan fẹ́, Ọlọ́ọ̀ni jẹ́ so mímọ́ bí. Màá wá pe pé kó jọ kó máa tẹ̀lé mi gẹ́gẹ́ bí ọkùnrin nínú ìrìn àjò yẹn. So ìrìn èmi àti ẹ̀ wá constant ní gbogbo lógùdù pé kọ́mọ yẹn lè gbádùn. Lógùdù á pè mí pé, "Ah, ọmọ yìí máa ń ṣàpépà títí."
Ta ló tún jẹ́ lógùdù?
Ìyẹn àwọn ará lógùdù ṣọ́ọ̀bù. Ìyá Tìmílẹ́yìn, ọmọ yìí máa ń ṣàpépà.
Bóyá gbogbo kan ní jẹ́ lógùdù lápáta.
Bẹ́ẹ̀ni. Màá tún pe màmá, ẹ bá mi yanjú ọ̀rọ̀ yìí, àgbàlagbà ní, ẹ bá mi jáde sí i. Wọ́n ní èmi mo mọ̀ pé òun ló mọ̀ mo.
But you said it's not spiritual.
Ó ti dà bẹ́ẹ̀.
You said it's not spiritual, pé ó mú nǹkan ni.
Ẹ bò tí nǹkan mi ti wá wọ̀ ọ́.
No, mo fẹ́ mọ nǹkan míì. Ẹ try, ẹ má torí pé màmá jókòó.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí nǹkan míì tí mo rí tó wọ̀ ni pé.
No, tẹ́ ẹ rò pé nǹkan míì tó wà láàrin ẹ̀yin àti màmá lẹ́yìn pé wọ́n ní ẹ má kó lọ lé yẹn.
Ọ̀rọ̀ Tìmílẹ́yìn ẹ̀ náà kún. Lẹ́yìn yẹn.
Ṣé màmá yìí tí?
Mi mọ̀, mi mo èrò bọ́n yé tí ẹ jẹ́ land, ọ̀rọ̀ kan wà lábẹ́ ọ̀rọ̀ Tìmílẹ́yìn yẹn.
Ẹ mọ tí ì fi jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Torí pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Tìmílẹ́yìn lẹ ti fún mi lánsà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ́ kó yé mi pé ó mú nǹkan ni, pé kì í ṣe pé wọ́n ń ṣe. Tó bá jẹ́ pé ẹ kàn ju ọ̀rọ̀ yẹn lẹ̀ fún mi tó ní hòhò, mọ̀ wá ní kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dá sọ́rọ̀ bọ́, ẹ ti dá sọ́rọ̀ kẹ́ ẹ tó sọ pé ó mú nǹkan ni, kò ń ṣe pé wọ́n ń ṣe é. Bọ́ tó bá jẹ́ pé ẹ gbàgbọ́ pé wọ́n ń ṣe é náà ni, you are free to talk.
Yes sir.
Ẹ sọ̀rọ̀.
Ìdí tí mo fi sọ wípé ọwọ́ ti wọ̀ ni pé tó bá mu ẹyọ kan, á bẹ̀rẹ̀ sí máa jó kiri títì, á wá bọ́ṣọ.
Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń fi nǹkan mímu náà ṣèyàn? Ẹ mọ̀, wọ́n máa fi ṣèyàn. Irú mọ́gàjì skélébè, ó lè mu ìgò 50 tí ó sì lè dárìn délé, ṣùgbọ́n àkúrú tó mú lọ òde, ó wá fàkúrú ní ìdérí ọtí kékeré mu, ìdérí ló fún mu o, òun ni ó tún gbé àkúrú délé.
Kàtìkàtì ni ọmọ ṣe. Kàtìkàtì ni ọmọ ṣe.
Mò ń lo
Wọ́n lò bóyá Yorùbá ò yé ọ.
Mò ń lo Yorùbá ni ẹ mò ń.
Mo sọ.
Mọ́mọ́ sọ fún pé èmi ò sì kàtìkàtì délé mọ́. Torí àwọn fáǹsì ẹ̀ ń gbòòrò tí wọ́n bá rí mi ní ìsìn tó ọmọ sọnù.
Ok, má bínú, ẹ má bọ̀rọ̀ jẹ́ kó lọ́dọ̀ mi ní tí ẹ lẹ́yìn méjèèjì mọ́. As in, ẹlòmíì, ẹ jẹ́ n tú bẹ́yẹn, ó lè mu ìgò 15 tí kankan ò ní ṣe pé ẹlòmíì tó bá ti fọtí kẹnu lásán báyìí, bí ìgbà tí wọ́n ní kọ́sà fọtí yẹn kẹnu, tó bá ti kàn lẹ́nu báyìí, yóò ya wèrè ni.
Òye mi mọ́.
Gbogbo nǹkan tí ó máa ṣe, irú àwọn bẹ́ẹ̀ wọ́n máa fi ṣe èèyàn, wọ́n máa fọtí náà ṣe èèyàn, ṣùgbọ́n káàtì ẹ̀ náà fi ṣe Tìmílẹ́yìn, ta lẹ fura sí?
Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ bọ̀.
Torí mò ń wo time ni.
Yes sir. Nínú ìrìn àjò yẹn, Wọ́n lé mi ní ṣọ́ọ̀bù, mo padà, ẹni yìí bá mi get shop.
Ìgbà tẹ́ kọ́lé tán, tẹ́ ìrówó ṣọ́ọ̀pù san.
Bẹ́ẹ̀ ni, ẹni bá mi get shop. Nígbà tí mo wá pé ọdún kan nínú ilé yẹn, mo sick, ìjì wá ṣí ilé yẹn. Bí ìjì ṣe ṣí ilé yẹn, ah, mo sick, mo wá ní kẹ́ni gbé mi jáde láàrin wákàtí kan tí wọ́n máa gbé mi jáde. Ìjì bá ṣílé, kó máa gbé mi lọ́dọ̀ màmá mi. Bó ṣe gbé mi dọ́dọ̀ ìyá mi, wọ́n ní ṣé mo lóyún ni? Mo ní mi lóyún. Wọ́n fún mi ní chloramphenicol, wọ́n dà sógì. Mi wàá mọ nǹkan tán lọ kitchen dà sí. Bọ̀bọ́ yẹn bẹ̀rẹ̀ sí fún mi lógì yẹn, mo bẹ̀rẹ̀ sí bleed. Ah, màmá, kí ni ìjọ kan ṣe fi kan ṣé kan máa ń ṣiṣẹ́ fún chloramphenicol mọ́ typhoid ni? Wọ́n wá sọ fún mi pé kí n gbẹ́nu mi sọ̀hún. Mo ní ó dáa. Wọ́n ní ọmọkùnrin tó wà lẹ́yìn ẹ̀, mo ní kò lè. Mo ní kí ló dé tẹ̀ ní kí n lè tí ò bá gbé mi débi ilé mi, mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tí ilẹ̀ bá máa fi ṣú.
But mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan o.
Yes sir.
Lẹ́yìn ìgbà tí màmá ní kẹ́ má kó lọ lé yẹn, tẹ́ ẹ kó lọ, ẹni ilé yẹn ṣí.
Bẹ́ẹ̀ ni, kí ni Tìmílẹ́yìn ẹ̀ náà tún bẹ̀rẹ̀.
Ẹ máa gbọ́, ilé yẹn ṣí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni yẹn ti ń ṣe tìmí lẹ́yìn kẹ́ tó kó lọ lé yẹn náà?
Bẹ́ẹ̀ ni.
Fine, ilé yẹn ṣí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá padà, ẹ wá ní kán gbé yín ilé màmá náà rẹ tí wọ́n á ní kán gbé yín lọ.
Bẹ́ẹ̀ ni.
I don't understand.
Bíbélì náà ni.
Màmá ò tilẹ̀kùn pé má wọlé?
Wọn sọ bẹ́ẹ̀, wọn ní kí n má wọlé.
Àwọn náà dẹ̀ fún yín ní oògùn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé kò yé mi mọ́? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà bá wà níbi tí mo jókòó sí, kò lè yé ẹ̀yin náà mọ́.
Bí ò ṣe yé mi Ni mọ́, kò yé mi náà mọ́. Àárín yẹn ti dàrú. Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tí mo tún rí, kò yé mi náà mọ́.
Ẹ jẹ́ sọmọ mi.
Bó ṣe bí ìrìn àjò yẹn ṣe lọ nìyí. Ah, ah.
It's alright, ẹ kọ́kọ́ tiẹ̀ dúró ná, á tún mú ẹ já gbọ́rọ̀ látẹnu màmá.
Kò ní bàjẹ́ fún gbogbo yín.
Àmín.
Ayé ò ní fọmọ dà yín láàmú. Ẹ ṣe sá. Ọkọ mi kú, ó wà lọ́dọ̀ mi pẹ̀lú àǹtí wọn. Àkọ́bí ilé mi nì, wọ́n jọ wà lọ́dọ̀ mi. So wọ́n ṣá wà pẹ̀lú mi, wọ́n ń tọ́jú mi, Ọlọ́run sì ń tọ́jú ọwọ́ wọn tọ́jú mi. On that very day tí mo jáde opó ní 40 days, on the 9 January 9 ni mo jáde opó. So kò wá sí lọ́dọ̀ mi, ó lọlé lọ́dọ̀ ọkọ ẹ̀ àárọ̀. Ọkọ àárọ̀ yẹn ó bímọ mẹ́rin fún un. Ọmọ mi kan wà ní àǹfààní, ó ń láti pè mí wípé màmá mi Ṣeun, ẹ̀yà ẹ̀ tóun àti bàbá Ṣeun wọ́n ń jà. Wọ́n ní mi lè jáde lóru, mo ṣẹ̀ṣẹ̀ jáde opó ni. Mo dẹ̀ wọ gbogbo èèwọ̀ tí àwọn opó máa ń wọ̀ tí mi fi jáde. Mi ń jáde lọ́sàn-án, mi ń jáde lálẹ́, so mi gbọ́dọ̀ lójijì ara mi. Ọmọ mi kan ò sí nílé. Bó ṣe dé báyìí, mo ní ǹlẹ́ o, mo náà sọ pé àbúrò ẹ àtọkọ ẹ ń jà yẹn láti gbé fóònù. Bá a ṣe gbé fóònù, à ń gbọ́ ariwo yẹn, à ń gbọ́ awuyewuye ariwo yẹn. Mi lè jáde, mi dẹ̀ lè ní kẹ́nìbọ̀dì jáde láti lọ síbẹ̀. Òun láti pe àbúrò ọkọ ẹ̀ yẹn wà ní àbá ẹ̀ ń bẹ̀ yẹn dá mi lóhùn. Wọ́n ní ẹ máa lọ sílé bàbá Ṣeun nísinsìnyí, wọ́n ní ìjà kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ pẹ̀lú Tóun àti bàbá Ṣeun. So mo wá, wọ́n ní bàbá Ṣeun, ó ní bàbá Ṣeun yọ àdá níjọ náà. Bí mo ṣe dẹ̀ gbóhùn pé àdá, mo ní ọlọ́màjà rí kò ṣe dáadáa. Mo ní ó dáa, gbé kékeré ọmọ yẹn kó máa bọ̀. Ẹ fi ẹ mo rójú ńkọ́, ó ló ti sá lọ sílé bàbá Bíọ́lá yẹn náà wà nítòsí wọn. Mo ló dá ìwọ ọmọ yẹn kékeré gbé pọ̀n kó máa bọ̀ nílé ilé tó wá. Tó bá di láàárọ̀ la máa pe bàbá Ṣeun, bọ́rọ̀ ṣe jẹ́ ìyẹn aṣọ tiẹ̀. Mo pé bàbá Ṣeun, bàbá Ṣeun ò yọjú sí mi títí bí oṣù 8. Bàbá Ṣeun ò yọjú. Ìjọ tí bàbá Ṣeun dẹ̀ máa wá sílé mi, ẹ má ní mo prolong matters àwọn tó dẹ̀ máa wá sí ilé mi, oṣù 8 ni mo kà gédégbé. Mo ń bọ̀ láti church, mo ṣe ń bọ̀ báyìí, mo róhun àti àbúrò ẹ̀. Wọ́n lọ́dọ̀ mi làwọn wá pé kò sí wàhálà, ẹ kújọ́ mẹ́ta o. Omi lásán mi ì fi lọ̀ wọ́n, torí gbà mo ti lè pé tí ò dáhùn. So ọmọ mi wá ń sọ fún mi pé ó ń sọ fún bàbá Ṣeun pé kí bàbá Ṣeun sọ fún màmá, bàbá Ṣeun láti sọ pé kí ni màmá fẹ́ ṣe. Ó léèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀.
Ìjọ tí bàbá Ṣeun dẹ̀ máa wá pẹ̀lú àbúrò ẹ̀, àbúrò ẹ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ tíyẹn ní àwọn wá, òun lòún kẹ́gbọ́n òun wá, pé ẹ̀gbọ́n òun ò fẹ́ wá, pé àwọn kan wá béèrè bóyá tóun sì fẹ́ fẹ́ ẹ̀gbọ́n òun. Mo ní mi ṣe mi sọ̀rọ̀ ni bàbá Ṣeun náà ní àbúrò òun ló ní kó ń wá, òun ò fẹ́ wá, àwọn wá béèrè bóyá àwọn fẹ́ fẹ́ bàbá Ṣeun dẹ̀ wọ́n pé èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Mo ṣàfọwọ́ lérò. Wọ́n wá ní mi ò dá sí ni, mo ní mi ì lè dá sí. Ṣé ń gbọ́ sà?
Ah, mo gbọ́ yín mà.
Mo ní mi ì lè dá sí. Mo ní torí ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tán ní kẹfẹjọ́ sùn mí, tẹ́ẹ̀dẹ̀ sọ pé ẹ mọ̀ ẹ pé ẹ lè fẹjọ́ sùn màmá. Mo ó dáa, kò sí wàhálà, kàn fi màmá lẹ̀ sí àyè. Ó dẹ̀ di pé ọmọ yẹn wà lọ́dọ̀ mi náà. Àna mi kan náà ló máa ó wà ní school níbi mo ti ń tajà ní Golden Cross. Ó sáré wá bá mi, ó ní màmá mi, ó ní bàbá Abíọ́lá fẹ́ ta ọ̀kadà kan fóun, kí n jọ kí n yá òun lówó. Níwájú Ọlọ́run àtèèyàn, ọba tá a gbọ́dọ̀ porúkọ ẹ̀ jẹ́rìí rọ́. Mo mú owó yẹn dání, mo mọ̀ ẹ́ pé tí n bá fún direct kò ní fún mi lówó yẹn padà. Mo láti gba orí ẹsẹ̀ ẹlòmíì, òun ló jókòó yìí, mi lè deny tòró fi bú mi. Mo lọ bá èèyàn ní ọ́fíìsì, ẹgbẹ́ owó yìí, màá ní kọ́ ọmọ mi wá bá yín kẹlẹ́ ilẹ̀ fún ní owó yìí, 17,000. Mo kówó yẹn lẹ̀, mo ní ó dà, lọ bá Mrs Káyọ̀dé, lọ́ba adá ẹ̀ lóhùn. Mo ti lọ́ba sọ n ṣá lo bóbò bẹ́yẹn. Ó dẹ̀ lọ́bẹ̀, wọ́n fún ní owó yẹn, 17,000. 17,000 tí mo fún nínú 17,000, mi ì rí làjìgbànú ẹ̀ ń lójókòó yìí mi ì dẹ̀.
Again, despite pé ẹ tún gbé gba bòmí.
Ẹ́.
Mo ní tòun ti bẹ́ẹ̀ tún ṣe gbé gba bòmí.
Bẹ́ẹ̀ ni.
Rí
Níwájú Ọlọ́run àti èèyàn, ó dùn mí tí ìṣe bá ṣe cultural day tó ń ṣe ní school, woman yẹn á tẹ̀lé mi wá. Mi mind ìmí ìtúnṣẹlẹ̀, òun ló fẹ́ lọ rajà ẹ̀, ilé yá ń bọ̀, mo tún ṣàgolo mi, mo tún fún ẹ ní another 9,000. Ọmọkùnrin burúkú tó ń pè ní yẹn, òun ló wá fún mi ní 5,000 through school. Mo dẹ̀ gba ìyókù nǹkan, àwọn á dẹ̀ máa fún mi. Ilé tó ń sọ̀rọ̀ ẹ̀ sà, Ọlọ́run àkọlé ayọ̀ fún gbogbo yín.
Àmín.
Nígbà tó bẹ̀rẹ̀ ilé yẹn, ó kọ́ lóòótọ́. Mo wá pè gẹ́gẹ́ bí ìyá àtọmọ, mo ní ilé tó kọ́ yìí o, Ọlọ́run abẹ́ ẹ gbé o, ṣùgbọ́n mi ì fẹ́ kó dá ibẹ̀ gbé, kọkùnrin mi máa ká ẹ mọ́, nítorí ọkọ àárọ̀ tó fẹ́ ò jáwèé fún. Ìjọ tí máa wá lọ síbẹ̀, mo wá bá bọ́ọ̀ tó ń pè ní yẹn, mo bá níbẹ̀. Ah, inú mi bàjẹ́. Mo ní ara ohun tí mo sọ ló ṣẹlẹ̀ sọmọ mi. Mo ṣàjèbù rẹ̀ tìmí lẹ́yìn tó ń wí, ó ní iye ọdún tó lò lọ́dọ̀ mi. Tọmọ yẹn bí n bá pè máa ní ọmọ yìí, èdè ẹ̀ ò yé mi o, báyìí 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 ló ń ṣe o. Ẹ̀ á níṣe bọ́dọ̀ yín ló wà, ẹ̀yin náà ẹ lọ tọ́jú ẹ̀. Wọ́n sì ṣe tọ́lọ́run rán mi, mo tọ́jú tìmí lẹ́yìn ìfẹ́ kọ́ ọmọ ọmọ mi yà wèrè torí wọ́n bá pè é ajá.
Wọ́n á pè é kòkò tí wọ́n fi ṣe é.
So mo wá ṣe bẹ́ẹ̀. So bí ó ṣẹ́yún ni o náà gbé wá bá mi nílé, òun ló dúró yìí, that man, that boy. Lóòótọ́ ọlọ́kadà ẹ̀ ni, òun gan bu, ó ń bàjà ló wá sọ́dọ̀ ẹni tó ń rí hòhò ẹ̀ ìyẹn pẹ̀lú ohun tó bí mi inú lọ́rọ̀ ẹ̀. Ó dẹ̀ mú ẹ, ó kọ̀ yẹn sí gbogbo àwa family tó ti yé yín sà. Ok, nígbà tí wọ́n tó máa gbé wá sílé mi, ó ń bleed ni. Ah, ah, mo ní tóyún ó kì í ṣe menstruation, kí ló fà á?
Normally wọn kì í ṣe menstruation.
Kì í ṣe, ẹni lè jẹ́rìí ẹ̀, ó wà láyé.
Wọn ṣe menstruation rí.
Kì í ṣe adẹ̀ lóyún, àgbẹ̀ ẹni tó ń tọ́jú ẹ̀ kan wà, ọdẹ yìí ni àfìgbòde tó ń kí lélẹ̀ ní menstruation, kò sí wàhálà, menstruation lè jẹ́ ń ya bí ìjọ 5, obìnrin lèmi náà bí amọ̀ sí ni mí, kò sí wàhálà. Ó wà lọ́dọ̀ mi bí ìjọ 4, ìjì atẹ́gùn òjò tó kọ́kọ́ máa rọ̀, inú ilé mi ló wà, tójò yẹn ṣí pàánù náà wá sọ fún mi pé òjò ṣí pàánù ilé mi, òjò ìjì tó fẹ́ yẹn ó ba nǹkan jẹ́ púpọ̀ ní area ọ̀dọ̀ wọn yẹn, mi lè lọ. Wọ́n wá gbé ọmọ mi kan dìde, lọ check ibẹ̀ yẹn, ìwọ àtọ̀rẹ́ ẹ̀ gòdìà. Ìgbà táwọn ọmọ mi máa dé, wọ́n ní gbogbo páànù yẹn Ó ti squeeze pátápátá. Àwọn ọmọ mi yẹn ló lọ ṣa gbogbo igi yẹn. Ok, kò sí wàhálà. Òun wá wà nílé, mo sì ń treat ẹ̀. Ìhùn gbà ibi tí mo ti ń treat ẹ̀, mo kó 5,000 ńlẹ̀ pé kán gbé lọ sí ọ̀dọ̀ ẹni tó ń treat ẹ̀. Nígbà tọ́rọ̀ ẹ̀ ò yé mi, ó ti kú tán, ó ti dákú tán, tọ́mọ mi ò lè dìde. Mo ní láti ra Lucozade, ń ṣàrà oríṣiríṣi tó ara ẹ̀ lè fi padà sípò. Mo ní ilé tán lówó o, wọ́n àìtí kó yẹn sọ́kàn, wọ́n àìtí lọ síbẹ̀ o, àní rí dààmú. Ìgbọ́dọ̀ ọmọ mi máa lọ sínú ilé yẹn, kò sọ fún mi. Ó jáde láàárọ̀, ó fẹ́ẹ́ dé, ó fẹ́ẹ́ dé, ó fẹ́ẹ́ dé, ọmọ mi ò dé. Mo ní láti gbó ní kí ni mò ń fi fóònù mọ́nítọ̀ ọ̀hún sí. Èyí tó wá ṣẹlẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí làwọn kan wá bá mi ní ṣọ́ọ̀bù náà ní màmá o, wọ́n láwọn rí tọmọ mi gbé máa bánà sílé tó ń kọ́. Mo ní bánà nílé tó ń kọ́, kí ló fà á? Ilé tó fi orúkọ àwọn ẹ̀ rà, ilẹ̀ tó forúkọ àwọn ẹ̀ rà, kò ní ṣeé ṣe. Give me that kínní.
Wọ́n fẹ́ tà á.
Bẹ́ẹ̀ ni mo sọ, mo dẹ̀ lòdì sí fẹ́ ta lé mọ́ra ẹ̀ lórí igi àkọ́. Ẹni tó ń gbé kiri òun ló ní kó lọ ta ilé yẹn, kó tà á. Ó sọ, ó ní kó tà, bó bá ta òun á lè dànù, bóun ò bá yà ń wèrè òun á ṣe rádaràda. Still náà mi fọwọ́ sí gbogbo family òun ni ọmọ mi ló lòdì sí. Èmi tí mo jẹ́ yẹ, mo lọ ka mọ́ ilé ẹ̀ tí mo ní kó jáde. Ọmọ mi ńlá ti náwó sókè, ṣé ìyá lẹ́yìn yìí, ìyá tí ò fẹ́ kọ́ ọmọ ṣe rere, ó ń nà báyìí. Mo ní kí n sòdì ọ̀rọ̀, mo ní kí n má sọ. Mo jèbù rẹ báyìí, mo ṣe báyìí, mo ní ṣe èmi tó ń àwọn ọmọ mi kan wà ní ẹlẹ́sìn mẹ́ta, wọ́n ṣà ń gbóhùn nìkan wá jáde. Ó ní màmá mi, ẹ̀yin lè mà bí ìyá àwọn, ṣé tóun ló ń sọ̀rọ̀ sí yín báyìí? Kí n kúrò ń bẹ̀, àwọn tàdúgbò ń bẹ̀, wọ́n dẹ̀ dìde, wọ́n mú mi. Mo dẹ̀ kúrò ní ọ̀dọ̀ ẹ̀, mò ń lọlé. Bọ́ọ̀ yìí mo ní mi gbọ́dọ̀ rí lẹ́yìn ẹ̀ torí mi ò fẹ́ bíríkìlà lá ní kò bá wa ṣe ń lé, tó dẹ̀ di pé imú ẹlẹ́dẹ̀ wọ ọgbà. Mi ò fọwọ́ sí ìrìn àjò wọn àti ẹ̀. Mo ṣe máa rójú ọmọ mi láti bí oṣù 6. Bí n bá pè lórí aago kò ní gbé, bọ̀bọ́ yìí náà ló máa gbé, a ní kò sí nílé. Mo ti fẹ́ lòmíì ṣe ẹlẹ́rìí pé bá mi pe nọ́mbà yìí, ní bá parọ́ ẹ mọ́ ẹ tẹ́lẹ̀ da ìfìyà jẹ mí, ṣebí inú mi ló ti jáde ìwọ yìí. Tí báyìí pé mo ti jó ẹni tí mo jókòó tì, máa tẹ́rí ẹ bá máa pa ẹbí ejò àjẹ èmi. Wọ́n sọ pé òkun ẹ̀mí ìwọ wà lọ́wọ́ mi, ó máa tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n lòdì sí ẹ, ìwọ ló dẹ̀ kọ̀yìn sí wọn. Ṣọ́ọ̀bù tó wó, ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní kínní, wọ́n ní kán lọ sáàtì ṣọ́ọ̀bù mi, kán wá kán gba ṣọ́ọ̀bù mi fún ẹ. Ṣùgbọ́n ìrìn tó rìn ní ò jẹ́ kọ́ ní kálukú dá sí ẹ. Ó wá ń rojọ́ káàkiri pé wọn ò fà ẹ́ mọ́ra, wọn ò ṣe, wọn ò mọ̀. Ṣùgbọ́n inú mi dùn, ó ti fẹ́ di ara ẹ̀ síta. Ẹ bá mú bánà, ṣé ẹ ti rí sà? Ṣé ẹ ti rí?
Ó ṣé ọkọ wọn yẹn náà wà bí ni?
Ó wà ń bí ọkọ àárọ̀ tó bímọ mẹ́rin sí rè tó lórí burúkú kan gbọ́mọ mi sínú ilé. Àwọn ìyá ẹ̀ ó dẹ̀ ní ìyá oníbàbà tó wá bọ̀ ọmọ mi sínú ilé. Bí bá gbé fóònù ò ní jẹ́ kó gbé.
Ẹ sáré má bọ̀.
Bí yẹn ṣe ń nà ni mò ń gbọ́ information kó nà, ta ló fẹ́ lọ gbà ẹ́? Wọ́n ibi tó fìdí ó máa já dànù. Ó tún gbé ìwé ilé ọkọ ìyẹn wá fẹjọ́ sùn lé.
Ìwé lẹ́yìn.
Ó mú wọ́n dẹ̀ bí léèrè pé ìwé tó mú, bàbá ṣé ń lò mú ìwé lé òun. Tí báyìí kó jẹ́ ọmọ tó rí ẹ̀ ò pé ẹjọ́ nílé ni, torí ọmọ mẹ́rin ló bí fún un. Ìyẹn rí ọlọ́mọ méjì ni tẹ́lẹ̀. Ìyẹn wá bá mi ńgbà tó wó délẹ̀, ìyẹn bàbá ṣeun. Ó ní owó tó wà lọ́wọ́ tó ẹ fẹ́ fi jọ kó fún ẹ tẹjọ parí. Mo ní kò sí ní tó jọ tó after two ni ẹ kò lè fún ẹ. Jẹ́ kó náà fi owó yìí kó fi ra ilẹ̀ fún àwọn ọmọ tiẹ̀. Ó déwájú, ó dẹjọ́, ó dẹ̀yìn, ó dasọ̀. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ yìí. Ká sọ pé owó ti wà lọ́wọ́ òun. Ìyẹn dẹ̀ níyàwó kan tẹ́lẹ̀ kó tó di pé ó fẹ́ òun. Lèmi ṣe sọ pé kò lè ṣeé ṣe, jẹ́ kó náà fi owó yẹn kó fi ra ilẹ̀ fún ọmọ tiẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, kí ni bánà tí màmá mú ń lọ wọn lára ilé yín làwọn ti kà?
Yes, sir.
Bẹ́ẹ̀ ni, àwọn tó wá sọ fún mi, mo sọ fún wọn pé kán jọ kán lọ bá mi já bánà.
Bẹ́ẹ̀ni. Kí ló dé tẹ́ fẹ́ tà?
Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ yẹn ní látòrí ìgbà tí wọ́n sọ pé àwọn wá sọ́dọ̀ mi. Wọ́n jí wá sọ́dọ̀ mi lóòótọ́. Wọ́n bá Kọ́lá, wọ́n dẹ̀ pé jókòó, wọ́n ní kí ló fẹ́ fọlọ́mọ mẹ́rin ṣe? Mo ti ní kó padà lẹ́yìn ẹ̀, jẹ́ kó máa já gídogìdo ẹ̀ káàkiri o, kò lórí ọkọ. Kí ló fẹ́ fi ṣe ọlọ́mọ mẹ́rin? Má ṣe lóore kankan mọ́, yà fún un. Ó wá ní màmá òun nìkan láàrin gbogbo ìrìn àjò yìí tó náà lè lọ́rọ̀ tó fẹ́ sọ. Mo ń fi wọ́n fọṣọ ni o, mi ò sọ anything. Nígbà tí ilé yẹn wo, tí mo padà sílé wọn, tí mo fẹsẹ̀ lélẹ̀ lórí ìdùbúlẹ̀ àìsàn yẹn, ṣe rí pé mò ń mu ní point. Ẹ̀gbọ́n mi ọkùnrin Samuel ó dé lálẹ́ ọjọ́ yẹn ni mo jáde sí pálọ̀ tí mò ń wo tẹlifíṣàn.
Sáwọn náà ṣe ní Nàìjíríà báyìí?
Ó rá àwọn wà ọ̀dọ̀ wọn náà ń gbé. Ó ní ilẹ̀ o tó ń báwo la rẹ̀? Mo ní mo ti wà òkè. Ó ní ṣé o ti gbádùn dáadáa? Mo lọ́lọ́ ń ṣeun. Ah, ó ló wo tẹlifíṣàn. Òun kò fẹ́ gbẹ́ ẹ̀ nímọ̀ràn kan ni o. Sórí ilé tó wà, ilé bàbá wa ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní obìnrin kì í jogún ilé bàbá ẹ̀ o, ọkùnrin ló máa ń jogún ilé bàbá ẹ̀. Ó ní agolo sìmẹ́ǹtì, agolo kan mílíìkì sìmẹ́ǹtì ó lè rí o, má fọkàn sí o, lọ tún oṣù káàrú ẹ mú, Ọlọ́run mú ẹ ṣe báwọn ti ní kó má kó lọ bẹ̀. Eégún tó kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ó máa ń ṣe bí ẹni pé o gbọ́n ni, Ọlọ́run dẹ̀ ti wá mú ẹ, ó padà wá bí àpò, ó padà wá bí. Ọ̀rọ̀ yẹn tọ́ọ̀chì mi, mo wọlé lọ ń sunkún pé ah, ṣé nǹkan tó yẹ kí bùrọ̀ Sam sọ fún mi rè lójú ìyá tó bí mi? Ìyá mi wà ń pálọ̀ àjọjókòó ni. Mo lọ ṣe é, mo ní kò sí wàhálà, mi ì lè sùn. Nígbà tó di aago 4:30, mo jáde pẹ̀lú omijé. Wọ́n ní kí n gba 200 kí n fi kó ẹrù mi bọ̀, kí n dẹ̀ bá wọn yà sọ́dọ̀ ìyá àbèjì, kí n kó mínírààsì bọ̀ àti bisikíìtì.
Ẹ dá mi lóhùn tí mo bí yín náà.
Ẹ ṣe.
Why are you doing this to me?
Ẹ má bínú.
Mo ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Kí ni bánà pé fẹ́ ta lé wá dára lé yín?
Òun náà ni mò ń bá bọ̀ yìí.
Ó yá.
Ẹ jọ̀ọ́ bàbá mi, àyà mi pòrúurú, mo kúrò nílé, mo wá lọ sílé yẹn fúnra mi, mo wá rí bó ṣe wú, mo dákú. Wọ́n pe Kọ́lá pé ìyá ṣeun ti dákú o, ó wá gbé mi. Bó ṣe wá gbé mi, mo lọ sọ́spítù, mo lọ yanjú ọ̀rọ̀ mi. Ẹ̀yìn yẹn làwọn ẹ̀gbọ́n mi tún dìde páwọn làwọn nílé. Wọ́n lọ kọ oríṣiríṣi nǹkan síbẹ̀ pé tí n bá ti dórí ilẹ̀ yẹn kan sọ fáwọn ilé mi. Wọ́n lọ sórí ibẹ̀.
Ọlọ́run ẹ o, this girl.
Ẹ lè jẹ́ ká pe àwọn ará àṣìbá o.
Ah, ṣé wọ́n máa ta kẹ̀?
Ẹ lè jẹ́ ká pe àwọn ará àṣìbá o, àwọn community, ẹ jẹ́ ká pè wọ́n o.
Eléyìí nǹkan míì ti wọ́ o, ará àdúgbò. Sórí this boy kó lọ tú ọmọ mi sílẹ̀ níbi tó dé mọ́ o. Ṣé ó ti yẹ báyìí? Wọ́n dẹ̀ ní bó ṣe ń ṣe nìyẹn. Àwọn obìnrin tó bá ti tọ́wọ́ ẹ̀ bá jí ló máa ń hábọ̀ wọn sílé. Ṣùgbọ́n eléyìí ò rí ṣe. Kó lọ tọ́wọ́ ẹ̀ ń bẹ̀ o, kò sẹ́ni fọwọ́ sí i. Ṣé ó ti yẹ? Kò sẹ́ni fi ọwọ́ sí i. Ó wá sọ ọmọ mi di ọ̀tá inú ilé. Èmi tí mo jáyẹ ọ̀sọ́ dìbẹ̀. Ńgbà tí ilé wó gan tí mo lọ bẹ̀, ọmọ mi sọ fún mi pé ńgbà tó ń kọ́lé, èmi nílé adìyẹ lòún kọ́, ilé wó tán, ẹ wá ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bọ̀, èmi lóyìn sọ́ọ̀tì ẹ̀, ń bu yẹ̀pẹ̀ sí mi lẹ́sẹ̀ báyìí. Ṣé mo sọ̀rọ̀ àbí mi sọ̀rọ̀? Ìbí ó wà ń bẹ̀ àbí ó sì ń bẹ̀? Mo jọ wẹ̀yìn méjèèjì ni. Ó láyà. Àyà pọ̀ ẹ̀ bí kìnìún, ṣùgbọ́n ṣó ti yẹ?
Ẹni sọ̀rọ̀.
Yes sir.
Torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn lẹ fi lẹ fẹ́ ta lé yẹn.
Ẹ mo fẹ́ láǹdì. Nígbà tí mo wá tún gbìyànjú pé màá gbé sókè, mo gbé sókè, mo tún kọ́, mo kàn. Ìjọ tí mò ń kàn lọ́wọ́, òjò ńlá kan tún rọ̀. Ilé ọmọkùnrin tó ràn mí lọ́wọ́ yìí, òjò ṣí gbogbo ilé ẹ̀, ó wó gbogbo ẹ̀ délẹ̀. Kápẹ́ńtà mi sọ̀kalẹ̀, wọ́n pè mí láti ilé màmá ẹ pé kí n máa bọ̀ ó, pé níbo ni Kọ́lá wà. Mo ló ti lọ bá mi gbé àwọn fìyìn àti Fèyíkẹ́mi ní skul. Wá lọ lé wọn lẹ́lẹ́ṣin mẹ́ta. Mo bá ilé tó ti kọ́ tó ti bò, ó wó di yẹ̀pẹ̀. Èyí táwọn tẹ́nàntì wà ń bẹ̀, ó ṣìdí, omi ti wọlé. Àwọn èèyàn ní kí irú kí leléyìí. Ah! Mo bá tún tẹsẹ̀ wọlé àdúrà pé ogun leléyìí o. Nígbà tó wá pẹ́, ọwọ́ mi ò ṣe mọ́, gbogbo nǹkan ti dàrú, ọmọ yẹn ń dà mí láàmú, gbogbo ilé ológun tí mo mọ̀ ni mo rìnrìn àjò ẹ̀. Ìyẹn lọ, mo wá ní kó jẹ́ kí n ta ilé yìí. Òun ní kí n má tà á, mi ì gbúdọ̀ tà á. Mo ní kó jẹ́ kí n tà á.
Ilé ti wó lẹ́ẹ̀mẹrin. Ẹ̀yìn yẹn, àwọn ẹ̀gbọ́n mi lọ bẹ̀.
Ẹ̀mẹ́rin kẹ̀, o máa ń ṣòkòbó o.
Àwọn ẹ̀gbọ́n mi lọ síbẹ̀.
O ń kúrọ̀ o.
Èmi mo ṣáà mo kọ.
Ẹ̀ẹ̀kan ṣo nílé wa, wọ́n ráṣìbà, wọ́n máa pè wọ́n you.
Ẹ jẹ́ kán pè wọ́n.
Wọ́n á pè wọ́n, ẹlẹ́rìí wà. Ẹnu ẹ̀ máa dùn òwe lẹ́nu pẹ́ tí báyìí pé mo respect wọn, á wọ́ ẹ mọ́lẹ̀ ni. Àgbà tèmi ò ń ṣe àgbà tí ò lè ṣe kínní. Who are you? Ẹnu ẹ̀ máa dùn.
Màmá, ẹ jókòó. Ah, studio lẹ wà.
Ẹ ń parọ́ lójú kòròjò olókùn ìyá ẹ, òkun ẹ, ẹ̀mí ẹ wà lọ́wọ́ ìyá ẹ. Ṣé wọ́n mo kọ́kọ́ bí mi? Ibi kẹjọ ọmọ ló wà sí mi. Kò sí ìyí tí mo pa jẹ. Èyí tí ìyá ẹ kú gan, mo gbé lọ́mọ ọjọ́ 6 kò kú, ó wà lọ́wọ́ mi. Wọ́n kúrọ́ ọmọ yìí léwó lẹ́ẹ̀mẹwàá 13 ni wèrè tó ń bá káàkiri. Àṣewọ làkọ́bí inú ilé mi ni. Gbogbo àwọn ọmọ mi wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ló ṣe ẹ́, ó kọ̀ yẹn sí mi. Ẹni tó lè jẹ́rìí sí gan wà ládùúgbò mi. Ìwọ tí mò ń kú lé lórí, olóko ẹ̀mí ẹ̀ wà tó gbára káàkiri àdúgbò. Ah, ah, kí ló dé? Towótowó mo fi ń bẹ́ẹ̀ lò, tó ń jẹ tó ń jẹ. You are an ingrate. Ah, ah.
Màmá.
Yes sir, kò ní bàjẹ́ fún yín.
Mo pẹ́ ṣe ń bínú tó náà, mo sì tún ń rí kinní kan nínú ọ̀rọ̀ yín pé ẹ sì nífẹ̀ẹ́ obìnrin yìí, ọmọ yìí.
Tó èmi mo lẹ́ni tí wọ́n lè pè tó lè jẹ́rìí mi. Gbogbo ọmọ ọlọ́mọ ni mo kó dání ládùúgbò tí mò ń tọ́jú. Ọmọ tí lágbọ́n ẹ̀ ó wà lọ́dọ̀ mi lórí pé wọ́n ó gbéwèé ọkọ abilérè ń ṣépè, ọkọ dẹ̀ lọ fọlọ́pàá mú ẹ. Mo ń sun ẹkún ni ìkan náà ṣe bá kọ́ bí mi rè. Ta ló pè ẹ́? Àánú ló pé. Ó ní tí màmá yín bá kú torí ọ̀rọ̀ tó ń ó ní ẹ̀ máa jẹ̀bi. Mo ní mi ì lè kú, ṣùgbọ́n mò ń sunkún. Mo tún mú Maltina, mo mú àwọn drinks ṣá tó mo béèrè. Mo ní ẹ ulcer patient ni mo mú kinní yẹn, mo tún mú lọ sí police station. Ngbà máa débẹ̀ pẹ̀lú woman tó sì mí lọ, Bọ́lá Àmọ̀tẹ́kùn, òun ló ṣe kinní ní school Golden Cross tẹ́lẹ̀. Bó ṣe rí mi báwo ní girama kílẹ̀ ń wá. Ó ní wọ́n ti ní kán máa lọ. Ó ní kí n jókòó, ní kí ni mo tún ń wá. Ó ń láti sọ fún mi pé kí n lọ tọ́jú ẹ̀ dáadáa, nǹkan míì ti wọ̀ ọ́ níṣẹ́ òun.
Inú mi ò dùn rárá.
Ṣáá.
Bẹ́ẹ̀ ni.
Ó ní nǹkan míì ti wọ̀ tó ń kọ́ lélẹ̀, torí èmi náà rí i pé kì í ṣe Lùkù ẹ̀rì.
Ẹ tó dùn mí jù lórí ọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ yìí kò bá better ní abẹ́ aṣọ ju orí rédíò lọ. Ó dẹ́ dùn mí sẹ́yìn náà wá fún níwèé nígbà tí a pè mọ́.
Mẹ́mí ní sà ṣe rí ìgbà tí mo wà nílé tán wá fún mi, mo strong, mo láti ní ẹ wò ó, ewu orí mi rèé, kí náà kọ sínú ìwé. Wọ́n láwọn ọmọ wọn ní láti amsat. Mo ní tí n bá mọ ohun tán kọ sínú ìwé, mi ò lè gbà á, ẹ máa lọ, dákun má bínú.
Ah, ẹsẹ̀ mi.
Ẹ dákun torí Ọlọ́run.
No, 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 no.
Ẹ jọ̀ọ́.
Ẹsẹ̀ mi ṣe rí mọ́mí.
Mi gba ìwé yẹn.
Mọ́mí.
Tó bá ṣe pé ìwé yẹn àti gbà á, ká ní mo gbà á, tí n bá rẹ̀ ní mú mi wá, màá ti wá síbí. Tẹ bá rí bí mo ṣe rìn gan.
Ó dùn mí, ó dùn mí.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹgbẹ́ mi kò lè gbé ohun tí mò ń gbé. Ṣé mo ṣì ń lọ school lọ tajà? Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀yin ọmọ ni? Tẹ bá fún mi, màá súre fún yín. Tí n bá tún ní, màá tún ní kẹgbà, torí ẹ̀yin ọmọ mi nìkan kọ́ lẹ̀ ń ṣe mí lóore. Àwọn tí mi expect kan wọ́n fún mi lóore. Bí rice pé wọ́n tó ẹ̀ bá rice inú ilé mi, màá tún bù fún ẹ lọ wọ.
Ó dùn mí gan. It could have been better off air.
Ó padà lẹ́yìn ọmọkùnrin yẹn o.
Màmá, ṣé àǹtí kí lórúkọ yín?
Adétóun.
Ṣé ẹ sì lè dáríjì àǹtí tó ń tọ́ bá ṣe ń tẹ́ fẹ́?
Màá dáríjì tó bá ṣe, màá dáríjì. Á dẹ̀ apologize lọ́dà gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ṣó ti yé yín sà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, she will.
Nítorí ó kọ̀yìn ara ẹ̀ sí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Èmi ń pè ẹ́ lórí aago, ìwọ ń gbé fóònù mi. Ah, ah.
Mo ń bọ̀ màmá, bá ẹ súnmọ́ microphone sir, ẹ bá ń gbẹ́nu sí mic sir. Ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ o.
Yes sir. Ẹ̀yin gangan ni ọkọ wọn?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ kọ ẹ̀gbẹ́ sí kinní yẹn ni ẹ kọjú sí.
Ok.
Ẹ̀yin gangan lọkọ wọn?
Èmi ni.
But kí ló tẹ tẹ̀lé àwọn màmá wa?
Tí ẹ rí ọ̀rọ̀ ẹ lady tó wà mọ́ lẹ́gbẹ̀ẹ́ yín, through màmá àti ẹ̀gbọ́n ẹ̀, ìyẹn ti ṣaláìsí, kọ́ lọ́n bá mi fọ̀rọ̀ kẹ́ ni mo fi fẹ́. Ìgbà tí mo fẹ́, mo gbà á as a clerk sí pool house tí mo ń run nígbà yẹn. Wọ́n á sọ pé ó dẹ̀ wá hard working o, kí ló dé tó o kọ́ṣẹ́? Ó ní òun ti ní kó ń kọ́ṣẹ́ tipẹ́, but àwọn kò sí capacity àti lọ kọ́ṣẹ́.
Fún mi lómi inú bá.
Mo wá ní màá lọ bá, mo ní màá lọ bá màmá ẹ pé èmi àti ẹ aláìkí ara wa. Mo dẹ̀ lọ bá màmá, mo ní màmá, ọmọ yìí mo fẹ́ kó kọ́ṣẹ́, pé èmi àti ẹ aláìkí ara wa, mo dẹ̀ fẹ́ kó lọ kọ́ṣẹ́ because obìnrin gbúdọ̀ ní iṣẹ́ lọ́wọ́. Tó mo jù lọ ní dáadáa, but bí náà pé èmi àti ẹ ti jọ wà á dẹ̀ close. Mo wá lọ bá màmá, mo gba permission. Màmá ní kí n lọ rí bàbá ẹ̀. Mo lọ rí bàbá ẹ̀. Èmi mo fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, èmi ni mo ṣe freedom fún, mo dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún, tó yẹ pé ṣọ́ọ̀bù tí mo ṣí fún gbà yẹn, kò sí ṣọ́ọ̀bù tó dáa tó láti Ẹlẹ́rẹ̀dẹ́ Àpáta. Gbogbo ara lógùdù gbọ́ bí mo ṣe Èmi ni mo fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́.
Ẹ̀yin lẹ fi wọ́n sẹ́nu kọ́ṣẹ́? Ẹ ṣe freedom fún Ẹ ṣí ṣọ́ọ̀bù fún
Èmi mo ṣe freedom fún. Èmi ni mo ṣí ṣọ́ọ̀bù fún ní year 2000. 400,000 mo fi ṣí ṣọ́ọ̀bù ẹ̀.
Ní 2000?
Ní year 2000. Ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, gbogbo nǹkan tí hairdressers ní pátápátá, méjì méjì ni, àti hair dryer àti
Gbogbo oníṣẹ́ wọn.
Gbogbo oníṣẹ́ wọn, méjì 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 méjì. Generator tí mo rà fún gbà yẹn, ₦80,000 ni. Owó ẹ̀ dẹ̀ jí sí owó, ó dẹ̀ ríṣẹ́ ṣe. Christmas, New Year, èmi máa lọ dúró tì ní ṣọ́ọ̀bù tá a ṣiṣẹ́ mọ́jú, ó dẹ̀ rí owó. Ìgbà àfìgbà tó yá, tó bẹ̀rẹ̀ sí ta gbogbo kinní yẹn, tó bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ ló ń ta, ló wá ń gba gbọ́múlé láǹtà ti gbé tó sọ pé ó ń gbèsè ló ń fi ń ṣe kinní. Mi ì fi gbèsè bá bẹ̀rẹ̀. 22 years lèmi àti ẹjọ́ gbé nínú ilé tó bímọ. Ọmọ àkọ́kọ́ ẹ̀ ti pé 24 years nísìn. Ó bí kejì, ó bí kẹta, ó bí kẹrin. Ó wá ṣe ń sọ pé mo dàgbà ju òun lọ jù. Ní January 9 tí wọ́n ń sọ yìí, bàbá ẹ̀ kú December 1, aṣòkú àṣe gbogbo ẹ̀. Ó lọ sọ́dọ̀ màmá, ibẹ̀ ló wà. Màmá, ṣé o tiẹ̀ wá wò pé ká tẹ̀ sọ pé òun ṣe opó pẹ̀lú màmá, o tiẹ̀ wá wò pé màá jẹun nínú ilé? Bí apalọ̀ ni mo lọ pé ẹ fún mi pepper soup, wọ́n tẹ̀ ní òsì ọbẹ̀ ńbẹ̀, kí n lè fi ata sẹ́nu. Ẹ fún mi pepper soup, ìyẹn mò ń jẹ lọ́wọ́ tó dé. Ó ti determine pé January 9, ọmọkùnrin tó ń sọ yìí, ó ti ra ọ̀kadà fún rí tó ń wálé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá dé, á dọ̀bálẹ̀, á kí mi. Ìgbà tó yá ni òkàn tẹ̀ wá dọ̀bálẹ̀ mọ́. Mo pè pé kí ló ń ṣe ọmọ yìí? Ọmọ yìí ti rude, kí ló wà láàrin yín? Ó gbà kan sọ pé òun ya dé generator òun, kí n wá bá òun bàjá. Mo ní kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ò gbé generator fún? Ó ló fẹ́ fi ṣe DJ. Ó ní ó ló lo epo inú ẹ̀ tán. Mo ní, "Ah, nǹkan kan wà láàrin ìwọ àtìbọ́ yìí." Ẹ̀bá January 9 yẹn ló dé, ló gbé jàdá jáde. Ó bó ṣe mọ́rùn mi rẹ̀. Eléyìí tó ní mo yọ àdá sóhun yìí, irọ́ ló ń pa o. Sẹ́ni gbogbo nǹkan tó sọ ń bì pé ilé òun wó lẹ́ẹ̀mẹrin, wọ́n lé òun lẹ́ẹ̀mẹrin, irọ́ tó gbogbo irọ́ tó pa fún family ní, kò sí òótọ́ kankan nínú ọ̀rọ̀ ẹ̀. Kò bá mi fi òótọ́ lò bó ṣe ń dúró yìí. So January 9 yẹn ló lọ. Àtìgbà yẹn, ilé tó ń sọ yìí, ìgbà tó wà lọ́dọ̀ mi ló kọ́ ilé yẹn o. Aláàjì, ṣe ń gbọ́?
Ah, mo ń gbọ́ yín dáadáa.
Ìgbà tó wà lọ́dọ̀ mi ló kọ́ lé yìí o. Bó ṣe ralẹ̀, bó ṣe ṣe gbogbo ẹ̀, kò ṣẹ̀yìn mi. Eléyìí tó sọ pé 20 years ló ń ti ń kọ́, ya 2007 la kó délé wa, ya 2007. Báwo ló ṣe wá jẹ́ 20 years ló ti fi ń kọ́lé nígbà tí ò tí ì kọ́ láti ní ya 2007? So gbogbo nǹkan tó ń sọ ń bí pátápátá, eléyìí tó ní màmá di okùn ẹ̀mí ọmú, irọ́, irọ́ pátápátá. Bó ṣe dúró yìí, gbogbo nǹkan tó ń sọ láti bẹ̀rẹ̀ dópin, onírọ́ ni. Irọ́ ẹ̀ ti pọ̀ jù. Gbogbo ayé ló ti mọ̀ pé onírọ́ ni. Tẹ́ ẹ bá pe gbogbo olóògùdù bẹ́ẹ̀ bò, tẹ́ ẹ bá béèrè ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo èèyàn sọ. Wọ́n á ní ọkùnrin tó ń tẹ̀lé káàkiri, ó ti gbọ́ lọ. Ẹkùnrin yẹn, ọlọ́mọ kan ló kọ́kọ́ fẹ́ tó bímọ méjì fún. Ọlọ́mọ kan ló kọ́kọ́ fẹ́ tó bímọ méjì fún. Ìyẹn lọ, wọ́n gba ìyàwó yẹn. Eléyìí tó máa lọ gbé sílé, ọlọ́mọ mẹ́rin ló tó gbé sílé lẹ́ẹ̀kejì. Bóyá àdá nǹkan wọn, àwọn fámìlì yẹn wá fi lé kúrò nílé. Ọlọ́mọ mẹ́rin ẹ̀kejì tó gbé sí ọ̀dọ̀ rẹ̀, Kò tẹ̀ sí ilé tó kàn mí pẹ̀lú gbogbo life yẹn bọ́ gbogbo ọ̀rọ̀ tó wá ń pa ń bí ọkọ ń lé òun lẹ́ẹ̀mẹrin mi, èmi àti ẹ̀ mi lé lẹ́ẹ̀mẹrin, màmá ẹ̀ rí àbí àǹtí ẹ̀ nìyẹn. Kò sígbà mo lé lẹ́ẹ̀mẹrin. Irọ́ tó pa bó ṣe ṣe rí, nǹkan ló ń sọ̀rọ̀ o. Bó ṣe dúró, kì í ṣòun ló ń sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn ti wọ́n ti bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá pe fóònù ìpẹ́ fẹ́ bá sọ̀rọ̀ ọmọ ẹ̀, Ìyẹn ló máa gbé fóònù.
Ìyẹn ló máa gbé fóònù.
Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ sọ̀rọ̀, bó ṣe wà kò lọ́rẹ̀ ẹ̀yọ kan tó ń bá ní gbogbo kìnní kò tẹ̀ sílẹ̀. Kì í ṣe pé torí pé kìnní bọ̀ gbogbo rọ́ tó wá pa ń bìlẹ̀ mi wá ni wọ́n á takò. Èmi àti ẹ̀ ò ní nǹkan kan mọ́ bọ̀ irọ́ tó wá ń pa ń bí ó parọ́ ju èfùfù lélẹ̀.
Ṣé kò possible kẹ́ ní nǹkan kan mọ́?
Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, òun kan ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti lo orí ẹ̀, gbogbo orí ẹ̀ bó ṣe wà yìí. Bàbá yẹn ti fi oògùn dè mọ́lẹ̀, wọ́n ti fi ó ti la àgádágodo, wọ́n fi mú bó ṣe wà yìí.
Bá sọ̀rọ̀ àníkọ́lá àkílódé.
So 22 years lèmi àti ẹ̀.
Ṣé Bàbá, ẹ ti fẹ́ra yín náà sí tó ọdún mélòó?
Ya 2021 la kúrò la January 9, 2021.
21, 22, kò sí tí ì pẹ́ náà. Is it not possible?
Lẹ́ni tó di gbogbo àdúgbò, gbogbo àdúgbò mò ń gbé row 2 mo kọ́lé sí.
Tí n bá gba yín mú.
Row 2 ni mo kọ́lé sí. Ìgbà tí ilé ẹ̀ tó sọ ẹ̀ tó wó, ìyẹn rí i pé ẹni tí kọ́lé. Nígbà tó máa kankan lé ẹ̀ báyìí, ìyẹn kò lọ bá nínú ilé ọ̀dọ̀dọ̀ lọ ń gbónú ilé. Tí ìyẹn bá jẹ́ ọkùnrin tó responsible, tó lówó dání, á lọ gbélé tó ń kọ́. Ilé tèmi tí mo kọ́, mi ti kọ́ parí o. Òun kò sí contribution kankan nu owó ẹ̀ nu ilé mi, kò sí anything, kò kanra máa dín ní màrà kọ́ra anything. The last year, gbogbo iṣẹ́ tó ṣe for 22 years yẹn, kò ná kọ́bọ̀ sọ́dọ̀ mi. Olójókòó yìí.
But she's very hard working.
Ó bímọ, ìyàwó bímọ mẹ́rin. Very hard working, very hard working. Nǹkan tí mo rí nìyẹn tí mo fi sọ pé kò pé tó bá ṣiṣẹ́, tó bá lówó, àwọn ọmọ ẹ̀ ò ní jìyà. Gbogbo àwọn ọmọ òun àtọ́ndí 22 tí mo tì mọ́lé, nígbà tó sọ pé ìwé ilé mi tó jí gbé, mo lọ bá àwọn màmá, mo lọ bá àwọn family ẹ̀ pé ẹjọ́ ẹ bá ń béèrè ìwé ilé mi lọ́wọ́ ẹ̀ nìyí, torí mi fẹ́ tà á, mo fẹ́ kúrò ládùúgbò wọn.
But mo fẹ́ sọ̀rọ̀ kan sà mà gbogbo wa. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ ká èmi ò gbà o, but tó bá jẹ́ pé lódodo ènìyàn kan lo nǹkan kan fún wọn tí gbogbo wa wá ń treat wọn báyìí, ṣé mọ̀ pé a fẹ́ wọ́n á ní problem tomorrow.
Ẹjọ́ ẹ fún mi lómi. Kì í ṣojú lásán, kì í ṣojú lásán ní ọ̀rọ̀ ẹ̀.
But don't you think she need love from us?
Love?
Yeah.
Òun kò ní love kankan because gbogbo gba àtẹ̀mí àti ẹ̀ ti ṣẹ́rí, ó ti sú mi because ẹni tó ẹ̀ tẹ́ jọjọ tẹ́ invest lé lórí tí ò lè ná kọ́bọ̀ sínú ilé yín.
Ó ná kọ́bọ̀ o.
Kò fi kọ́bọ̀ tó ná sínú ilé.
Ó kéré ó pọ̀, àwọn ọmọ tó bímọ fún, tó bí fún yín.
Mo ní kó yé lo language yẹn. Ọ̀nà kọ́bọ̀, ọ̀nà kọ́bọ̀ ní gbogbo ọmọ mẹ́rin láwọ̀ ẹ̀. Ó bá ara irinṣẹ́ fún, ó ti tán ọjọ́ ẹ̀ fún ẹ lẹ́yìn irinṣẹ́ tó rà fún àwọn èèyàn.
Well, tẹ́ bá sọ bẹ́ẹ̀, but nǹkan tí mò ń sọ, Kó tó di pé èmi àti ẹ̀ fẹ́ fẹ́ra, àtijọ́ arrange pé tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá ṣiṣẹ́, kì í ṣe pé mo fẹ́ gbowó ẹ̀.
Factual woman.
4 million sọnù lọ́wọ́ mi, of which 3 million wasn't mine. Ọ̀gá mi ló ní 3 million. Bí ọ̀la èmi àtọ̀gá mi bá ṣe wà rí, ọ̀gá mi ò dẹ̀ gbowó padà lọ́wọ́ mi. Ọmọ yẹn ò ní contribution ẹyọ kan nínú life mi. Ẹ kí èèyàn fẹ́ for 22 years.
Again, màmá tún ẹ, màmá wọn á tún ní ẹ kó jẹ, èmi náà dẹ̀ ní ẹ kó jẹ.
Now.
Èèyàn bí ọmọ mélòó fún yín? Ọmọ mẹ́rin fún yín, kò wá ní contribution ẹyọ kan nínú life yín.
Ó kó ìwé ilé mi, mo lọ bá àwọn parents ẹ̀ pé kán jọ kán bá ń bẹ̀. Ó ní kò sí ìwé ilé lọ́wọ́ òun, ó ní òun ò mú. Whereas ìwé ilé tó mo gbé, mo kàn gbé sílé carelessly ni. Èmi ò ever mọ̀ pé anybody lè gbé ìwé because èmi àti ẹ̀ la jọ ń gbélé. Mi ò tọ́jú ìwé. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo tí wọ́n bá ti pe fóònù ẹ̀, pọ̀pọ̀ wèrè tó yẹn ló máa gbé fóònù. Àwa answer call yẹn, kò ní sọ̀rọ̀. Mo pè tó 20 times, bó ṣe máa tán nìyẹn, bó ṣe máa tán nìyẹn. Báyẹn ti mú un débi pé bó fẹ́ lọ tọ̀, á tẹ̀lé lọ tọ̀, bó fẹ́ lọ ṣe anything. Bó ṣe wà yìí, òun kọ́ ló ní orí tó gbé sórí.
Bẹ́ẹ̀ni, ọmọ ẹ̀ kékeré, last born ẹ̀.
Ọmọ tí mo gbà lọ́wọ́ ẹ̀, tí nígbà tí mo tì mọ́lé, wọn lè ti ọmọ kékeré mọ́lé pẹ̀lú ẹ̀ ní police station.
Yẹn wà lọ́wọ́.
Ọmọ yẹn láti on the 22 February tí mo ti gbà lọ́wọ́ ẹ̀, kò fi ojú rí ọmọ yẹn dì sí. Ọmọ 7 years, very heartless a woman. Bó ṣe dúró ẹ̀.
Wọ́n ló ń lọ tọ̀, ìyẹn faṣọ ya mọ́ lọ́rùn.
Bó ṣe wà yìí, gàrí ló ń tọrọ káàkiri ládùúgbò. Gbogbo àdúgbò ló wá ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ni ingrate, ẹni tí ò mọ nǹkan kan tó ń ṣe.
Ilé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ rèé.
Road 2 ni mo kọ́lé sí. Ìgbà tí ilé wọn wó, Aláàjì, ìgbà tí ilé wọn wó, road 5 ní ilé bàbá ọmọ yẹn, ilé bàbá ẹ̀ ni wọ́n lọ, yàrá kan ni wọ́n lọ fún ní ilé bàbá ọmọ yẹn, road 5 sí road 2. Òun ni mo ṣe sọ pé mo fẹ́ ta ilé mi tí mo fi mọ̀ pé ìwé ilé sọnù. Mo fẹ́ ta ilé yẹn kí n kúrò ládùúgbò wọn fún wọn.
Ilé bàbá ọmọ wo?
Ilé bàbá ọmọ tó ń fẹ́ nísìn, ilé ẹ̀ ni wọ́n kó lọ tí wọ́n fún wọn yàrá kan lẹ́yìn tó ti kọ́lé tó ti ilé yẹn wọ́n á fẹ́ ta, ọmọ yẹn fẹ́ ta ilé yẹn mọ́ lórí. Orúkọ ọmọ mi ló fi sí orí ìwé ọmọ yẹn, ẹ̀rí kó mú ìwé ilé yẹn wá. Orí orúkọ ọmọ mi ló wà lórí Wọ́n àti ìwé tiẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ìwé ilé tèmi.
ìwé. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti gbà á? Kọ́ má bàa ta.
Ìwé ilé tèmi ló jí gbé tí mo mú lọ sí tọlọ́pàá tí wọ́n bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ìwé tó ní òsì lọ́wọ́ inú yàrá bọ́ èèyàn inú ilẹ̀ nígbà táwọn ní ká lọ conduct search, ibẹ̀ láti rí tọlọ́pàá gbà lọ́wọ́ ẹ̀. Theft ni mo mú fún. Ó yẹ kí wọ́n, ó yẹ kéèyàn take ẹ̀ lọ sí kóòtù tẹ́lẹ̀ Torí pé ọmọ mẹ́rin tó bí
Ah, ah. Ẹ̀yin gan burú, ẹ̀yin gan ẹ̀yin kì í ṣe pé ẹ̀yin náà
Ẹ̀yin tó ṣe fún mi, okùn ẹ̀mí tèmi Okùn ẹ̀mí tèmi gan ó ti fẹ́ já ni mo ṣe sá fún.
Kóòtù kíni? Kóòtù kíni?
Very useless woman. Bó ṣe wà, ọmọ tá à ń rọ ọ̀kadà fún ló lẹ ló dẹ ẹni tó ń fẹ́.
No,
Ọmọ tí a rà ọ̀kadà I'm sorry.
I don't think I will take that, sir. You are taking it personal.
Okay, I'm sorry about that.
Mo sì bí pé só sì ó sì ṣe ẹ̀ tí ì dáhùn owó ọ̀rọ̀ tẹ́ ń dáhùn ọ̀rọ̀ tó ṣe ṣe
Ẹni ẹni tí gbogbo àdúgbò ti rí ìlànà tó ń ṣe kiri.
Ìlànà kí ni èèyàn mélòó ṣó Ṣó kọ́ bí ọkùnrin káàkiri ni eré èèyàn kan náà ni wọ́n ṣe ṣekúṣe káàkiri náà nígbà tí wọ́n pé wọ́n wọlé wọ́n jáde.
Ò ṣe nǹkan kan.
Ah, kò ń ṣe obìnrin burúkú bẹ́ẹ̀ yẹn náà.
Èyí nìkan ló ń fẹ́ wọ́n ti.
Ọ̀ mẹ́wàá ní fẹ́, mẹ́wàá ní fẹ́.
Ìṣekúṣe ló ń ṣe.
Òjò wo òsì wómi rẹ dìde ń bẹ̀ bàbá yìí.
Kò
Dìde ìwà àtómi rẹ òjò wo òsì.
Kò sọ̀rọ̀ pé kò sí nǹkan tó kàn mí kọ́.
Wọ́n lọ mọ̀ sá dìde náà dáwọ́ dìde.
Orí ẹ̀kọ́ ló wà ní.
Sá dìde dìde.
Ó ní màmá ń di okùn ẹ̀ dání.
Màmá, nǹkan yóò ní bàjẹ́ màmá.
Kò ní bàjẹ́.
Màmá yìí factual tó factual, wọ́n tún yọ tí kálukú fún wọn ò jẹ́ ọ lọ bó ṣe fẹ́ sùn kọ.
Yóò lọ o.
Wọ́n lọ o, wọ́n lọ o, wọ́n lọ o, wọ́n lọ o, bàbá yìí wọ́n lọ o, ẹ̀yin àti cross bag yìí náà.
Àǹtí ẹ̀ lẹ́ o.
Létí ní ti tiẹ̀ lára.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Yes, ma.
Ẹ káalẹ́ sà.
Tàtẹ́ ní owó alátẹ.
Láti kálẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ release màmá àgbàlagbà ní màmá ẹ o sì fẹ́ sọ̀rọ̀.
Ah, mo sì máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó nẹnu rẹ̀ ní bóńbàdé ó jẹ́ lọ wo mí rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ ṣùwọ́ o.
Nítorí.
Ọ̀dà mo bọ̀ akọ́lá àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀rọ̀ yìí mọ̀ pé tọ́kàn yìí tó báyìí ni, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn màmá ó dàbí pé ẹ̀yin ló gbèrú jù. Ẹ bá ń súnmọ́ kínní ẹ̀ sà. Màmá lẹ́yìn lẹ change ọmọ àwọn, bẹ́ẹ̀ fògùn sí wọn ló, bẹ́ẹ̀ fògùn sínú oúnjẹ fún wọn ni, bẹ́ẹ̀ fi inú omi ni, bẹ́ẹ̀ fi bí anywhere. Màmá nígbàgbọ́ pé ẹ̀yin lẹ change ọmọ àwọn, pé this is not our daughter. Ṣé lóòótọ́ ni? Kí ló dẹ̀ dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́?
Ẹ káalẹ́ o gbogbo ọmọ Nàìjíríà. Mo dẹ̀ kí gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Àgídìgbò 88.7. Iléeṣẹ́ yìí kò ní jóná, kò dẹ̀ ní dàrú.
Àmín.
Orúkọ mi ni Ọ̀jẹ̀dọ̀kun Kọ́lápọ̀ Tolúlọpẹ́, aka Headmaster Mọ́tánìkò Fáyìntò. Èmi la fi ju bí ìkìlẹ̀ tó fi kàn kiri rẹ́lé. Lóòótọ́ ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí nípa èmi àti Adétún Remos, but àwọn allegation kan tán ti fi kàn mí níbí, ó dùn mí púpọ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa, ó máa dájọ́ bó ṣe yẹ kó lọ gangan. Èmi ò fògùn fẹ́ Adétún Remos o, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́. Èmi ò fi ògùn fẹ́ Adétún Remos. Kókó kan tí mo kàn fẹ́ kàn sọ, torí ọ̀rọ̀ yóò fi gbogbo ara jẹ́ kí n fẹnu bọ̀ jùjùjù pọ̀, ìkan tó kàn yé mi gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi níbẹ̀ ni wípé mo rí wípé láti ìgbà tí mo ti mọ arábìnrin yìí, Òkè Àdó lèmi wà, Òkè Àdó lèmi ń gbé ní Joyce B Ring Road.
Kàn yín.
Àtìgbà lèmi ti ń ṣe ọ̀kadà, èmi ra ọ̀kadà fún èèyàn ni. Wọ́n ṣe ń wò mí, wọ́n tó ń wò mí, wọ́n ṣe ń wò mí, wọ́n á ti mọ̀ bí ẹni tó ń sọ̀rọ̀ yìí. Èmi máa ń ya ní owó ra ọ̀kadà ni, èmi iṣẹ́ ọlọ́kadà rẹ̀.
Èmi máa ń ya ní owó ní gbà tí Access Bank wà ní Intercontinental, èmi ti máa ń ya ní owó ra ọ̀kadà.
Tuntun yẹn sọ o.
Nígbà tí Access Bank wà ní Intercontinental lèmi ti ń ya ní owó ra ọ̀kadà. Èmi ò bá tó ń gun ọ̀kadà rí, èmi máa ń ya lówó ra kún owó ọ̀kadà rẹ̀ ni. Kókó kan tí mo fẹ́ kí n máa di kókó tó ń dìrù mi kí n máa yànnà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyẹn níbi ọlọ́kadà dé. Nígbà tí òun wá máa ń ra ọ̀kadà fúnra tiẹ̀ tí kò kì í rí nọ́mbà gbà bọ̀rọ̀, nítorí wọn ti kó nọ́mbà lẹ̀ pé oṣù kan wọ́n gbé nọ́mbà wá.
Ẹ kí ló wà láàrin yín tẹ́ fi ń yá wọn lówó ń gbà yẹn?
Ẹ ṣe. Nígbà tí àwa kó wá sí Àpáta ní 2004, àwọn parents mi kó wá sí Àpáta, èmi sì wà lókè Àdó, èmi ń dágbé lókè Àdó ni. So ó wá ní wípé àwọn tóun máa ń gbé ọ̀kadà fún wọn kì í ṣe dáadáa. Ọ̀kadà lèmi dẹ̀ ń ṣe, ọ̀kadà méje mo ní lókè Àdó.
Báwo ló ṣe pàdé?
Ẹ ṣe. Nípa ọ̀rọ̀ ọ̀kadà, daddy mi wọ́n ń ṣe computer center, wọ́n máa ń ṣe typesetting. Wọ́n wá ṣe agreement lọ́dọ̀ daddy mi wípé àwọn ọlọ́kadà wọn rí pé àyà pòtí pé nǹkan táwọn náà ṣe ní Òkè Àdó nìyẹn kankan báyẹn. Wọ́n ṣàlẹ̀ fún wọn pé bí wọ́n ṣe máa ń ṣe nǹkan mú wá owó lónìí dẹ̀ ni wọ́n mú wá dáadáa, pé àrùkòdà pé tí n bá ti wá sí Àpáta pé àwọn ọlọ́mọ tó ń ṣe business lókè Àdó pé àjọ máa ra ọ̀kadà yẹn papọ̀ kan wáyẹn ni mo ṣe pàṣẹpàdé nìyẹn. Now nígbà tí kìnìyẹn yẹn lọ asa ti gba yẹn, mi kò fẹ́ máa dárúkọ ni, èmi gan mo yá 100,000 nígbà tí mo ń sọ yẹn bí 2006, 2007, mo yá 100,000 ọ̀kadà yìí installment ara gba ara yìí sẹ́yìn 62,000, ara yá di 90,000, ara ni 110, 120. Èmi kọ́ gun bàyájì ní Jos bí, èmi kọ́ gun.
Ní Jos bí.
Èmi kọ́ gun bàyájì ní Jos bí, èmi kọ́ gun bàyájì ní Jos bí nípa owó ọ̀kadà yìí. Sọtọ́ wọn fún mi pé tó ń ra ọ̀kadà, wọ́n ra ọ̀kadà fún èmi, èmi ń ya lówó nọ́mbà nígbà táwọn nọ́mbà ní BCJ níbi ọdún àwọn road safety níbi Government College. Èmi máa gbà tó bá kó nọ́mbà lẹ̀ fún wọn tán, nọ́mbà gbà wá fún bí oṣù kan, oṣù 2, máa tún lọ gba nọ́mbà míì gan, máa tún kó lọ gba nọ́mbà. Kò lọ ọ̀kadà fẹ́mi o, kò lọ ọ̀kadà fún èmi rí, kò lè kò lọ ọ̀kadà fún mi, kò lọ ọ̀kadà fún mi, bàbá ọ̀kadà fún mi.
Bàbá yìí ni ẹ wá gba machine lé àwọn rí.
Èmi Kọ́lápọ̀ mọ́ fún yìí. Daddy, straight to the point, nígbà tí à ń ṣe ìyẹn, tá à ń ṣe ìyẹn lọ, nígbà tí ó wá di bí ọ̀rọ̀ oní wípé ilé kankan bẹ́ẹ̀, Mo wá wò pé ah, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ilé tó ń kọ́ yìí láti gbàdé pé léyìí tí ò parí?
Mọ̀ pé òun rọ̀ Ìjọ kan ló wà ẹ lọ pé lọ pé Ọlọ́run padà tó fẹ́ lọ.
Ó jẹ́ kó yé mi wípé
Láti ẹnu àṣàkadà wọ́n ní kò
bóun ṣe ń kówó sí ibi ilé yìí ní owó yẹn ń wọlé, ilé yẹn ń wó. Ah, mo ní kò sí wàhálà. Ní ọdún kan mo lọ sí ibi mi gbé Àpáta ìkẹlẹ́ lèmi gbé, mo kàn máa ń wá, máa padà, máa wá, máa padà. Mo wá lọ sí ilé wọn, mo wá mi ò rí. Mo wá lọ ilé màmá, mo wá bá ilé màmá, wọn ní kí ló ń ṣe ń bì? Ó ní wọ́n lé òun ló ń ṣe wà ń bí. Ẹ̀ mọ kí lẹ̀ ń ṣe láfta ẹ̀ ń gbálẹ̀, ẹ̀ ń fọlé adìyẹ. Mo ní, "Ah, ẹ lọ school ni." Wọn láwọn ẹ̀gbọ́n tèmi lẹ́yìn yẹn ìwájú ọ̀kadà máa gbé sí ṣéun máa gbé sẹ́yìn. Màá ní ó dà, ó yá, gbé wọn lọ sí school tó jẹ́ Lọ́sùn Favour ní Bẹ́ńbò. Ó yá, jẹ́ ń gbé lọ school, máa fún wọn ní ẹ̀ ṣàgbà tó nígbà tí wọ́n kẹ́ fi ra oúnjẹ fi ṣe é ṣe. So No, gbogbo ojú tó rí mi kó máa ṣe ẹlẹ́rìí, gbogbo nǹkan tó bá wà bí ọ̀rọ̀ kọ́ lọ́run fi mú mi tó bá pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ ti ń fẹ́ wọn gbà yẹn?
Nǹkan kan ò sí lẹ́yìn mi àti ẹ̀, nǹkan kan kò sí lẹ́yìn mi àti ẹ̀. 2021 tí mo bá a kọ́ ilé ní mo ṣe àsọ fún pé ah, pé ẹ̀ tó kún bá mi náà mo ti lọ, pé ìwọ náà òwò tó pọ́n ti ẹlẹ́kẹrin tó máa lé ẹ̀ ní ẹlẹ́kẹta, ẹlẹ́kẹta àbí ẹlẹ́kẹrin àbí nǹkan ṣáà sọ ń gbà mí kò dáa. Ṣé o máa padà sí ibi àbí ò padà sí bẹ́ẹ̀ mọ́ àbí wọn báyẹn ṣá? Ó ní ah, pé ẹnu ènìyàn ti dùn so mi ò wàhálà àti wọn àti wọn mi ò mọ̀ pa yẹn lọ sí títí. Ó ṣàyẹ̀ pé mi pé òun ṣàpàdà mọ́ kókó pé bàbá máa sọ wípé kó má kókó nínú ilé yẹn, pé bẹ́ẹ̀ ni kó má bí òun gbọ́dọ̀ kókó ń bẹ́ẹ̀. Wọ́n á ní ilé tó nǹkan tó wí jẹ́ káwulẹ̀ parí ẹ̀, kó máa kó lọ bẹ̀, tó bá kó lọ bẹ̀ pé so that wàá lè ṣe kíni, wàá lè set ààrẹ up láti máa ṣe business ẹ lọ. Ìgbà tí mo dẹ̀ bá ṣe ilé yẹn tán tó kó débẹ̀, èmi náà máa lọ síbẹ̀, máa lọ bẹ̀, máa padà, máa lọ bẹ̀, máa padà, tàbí máa sùn síbẹ̀.
Ẹ máa ń sùn síbẹ̀?
Mo máa ń sùn síbẹ̀.
Ẹ ti ń fẹ́ra yín gbà yẹn?
Ní 2021, yes, 2021, that December 25, December 25.
2020, bàbá yìí náà ní 2021 náà ni wọ́n kúrò lọ́dọ̀ àwọn náà.
December 2021, December 25, 2021 ló kó délé yẹn.
December 25, 2021.
One, yes. Ilé yẹn ṣí ní February 6, 2023.
Ok, ǹjẹ́ ẹ mọ̀ pé
2020.
Ẹ mọ̀ pé màmá ò Màmá ò fẹ́ kẹ́ fẹ́ wọn.
2021 ṣá.
Màmá máa ń sọ.
Ọmọ mẹ́rin tó ẹbí léèrè ìjọ tó ti Gbogbo wọn sá fún ni níbi tó ti dé.
Wọ́n máa ń sọ wípé wọ́n fẹ́ kí n fẹ́.
Àkọ́bí ẹ̀ ti disown as a mother.
Yeah.
Fóònù ó wà lọ́wọ́ àlàyé yẹn.
Okay.
Daddy, so nígbà tí ọ̀rọ̀ ilé yẹn ṣẹlẹ̀, tó di pé ọ̀rọ̀ ṣọ́ọ̀bù náà tẹ̀lé tí wọ́n lé ní ṣọ́ọ̀bù, ó wá kẹ́rù lọ sínú ilé ẹ̀ tí wọ́n ṣe àdẹ̀sà ń bẹ́ mọ́ wá ní pé ẹ̀gbọ́n mi ní ṣọ́ọ̀bù kan tí mi pé mo bá wọn kọ́, má worry, wàá máa lo ṣọ́ọ̀bù yẹn náà, pé tó má lọ kó máa fi ṣọ́ra ajé sọ́dà fún máa lè fi maintain life lọ. Ọ̀rọ̀ ọ̀kadà tí wọ́n sọ, mo rọ́ gbèsè ọ̀kadà yẹn san pẹ̀lú Abíọ́lá, mo rọ́ gbèsè yẹn san. Ọmọ ẹ wọ school, Fèyíkẹ́ mi, mo sanwó school ọmọ ẹ, èmi mo ṣe gbogbo ẹ, kò sẹ́ni tó mọ̀ nǹkan, bàbá ẹ̀ mọ̀ kó wọ school gan, èmi mo ẹ̀ṣẹ̀ ń sọ pé wọ school, Tìmílẹ́yìn àti ṣeun gbogbo ẹ̀, èmi mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe gbogbo pé káwọn ọmọ yẹn ṣáà máa jókòó sílé, kó ṣáà máa lọ sí school so that wọ́n á lè meet up pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn. So at the end of the day, mo ṣáà wá rí
Kí lè rò pé màmá ò fi fẹ́ kẹ́ ẹ fẹ́ àǹtí?
N tí èmi ń rò nínú ọ̀rọ̀ tí èmi ṣe rí ni pé philosophy ẹ̀ ni pé ó dà pé màmá sọ wípé ọ̀dọ̀ àwọn ni kó máa gbé. Wọ́n sọ fún màmá kan sọ fún mi pé kí n máa bá ń lé àwọn, ó tẹ́ àwọn lọ́rùn.
Abára ẹ̀ ò yá.
Pé tí n bá wá ń bá ń lé àwọn, tí n bá ń kú òun bẹ́ẹ̀, wípé ó tẹ́ àwọn lọ́rùn, pé bọ̀ kí n má jẹ́ kí ó jẹ́ wípé a mọ̀ Tí n bá parọ́ mọ́ wọn, kí ìyà tí wọ́n tí ó ìyà tí ó jẹyàn rí láyé kó jẹ mí tí n bá parọ́ mọ́ wọn.
Ó sì Ó sì kí o Abẹ́ wá máa bá who are you? Ìyá jẹ́.
Tí ó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé ẹ sọ bẹ́ẹ̀ fún mi.
Ó dá lé mi rú.
Tòbọ̀ tó bá pẹ́ sọ bẹ́ẹ̀ fún mi, ire ni tèmi.
Ó wálé mi, mo lé ẹ̀dà ni mo kí ló fẹ́ mú lé mi?
Gbogbo ọmọ Nàìjíríà. So nígbà tí ọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀, tí mo dẹ̀ wò pé òkè tó wá jẹ́ wípé bóyá wípé wọ́n fẹ́ jẹ́ kí ògbélé tó kọ́ ni, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ayé rẹ̀ ń dókòrò sí i.
Màmá tó bíyàn ni màmá tó bíyàn, bàbá màmá ẹja tó ń fẹ́ ṣe sí o. Mo dẹ̀ ní pé màmá ní kí n sọ fún pé kó má ṣọ márùn kó padà wá sílé yẹn, pé tó ń kéré sí ní tó ṣe yẹn o, pé tó ṣe yẹn kò tó ṣe ta ló ń gbé tó ń gbé tọ̀bẹ̀ òṣòro, pé ádẹ́fẹ̀nu fẹ́ abẹ́rẹ́ tí ẹ bá sọ fún mi bẹ́ẹ̀.
Ara rẹ̀ yá.
Tí ẹ bá sọ fún mi bẹ́ẹ̀.
Ara ẹ̀ ò yá o. Kò gbádùn.
So bọ̀ ṣẹ́ mọ̀ àwọn nǹkan yẹn tèmi lèmi náà ti fi ń wò pé ah, nígbà tó ọ̀dẹ ṣẹlẹ̀ tí mo ní pé ilé tó ṣí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Náà torí bí ìsìnkú sórí ọ̀kadà.
Màmá ní ó kéré sí ní tó ṣe yẹn.
Tí yẹn tán ló sì máa fẹnu fẹ́ra bí abẹ́bẹ́.
Pé ta ló gún ẹfun tó ní tọbẹ̀ òṣòro. Ó sì máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún mi, gbogbo ìyà tí yóò jẹ́ láyé kó jẹ mí.
Jẹ́ rìn má
Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún mi, tó bá sọ bẹ́ẹ̀ fún mi lóòótọ́, oríire tèmi náà ti ń lé tí mi rí ṣe, kébì náà bẹ̀rẹ̀ sí ṣe láti sìn lọ. So ńgbà tó ṣàṣọ àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn tán, tí mo rí pé ah, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa lè jagbára lọ, mo ní ìgbà tí ilé ti ṣí yìí, kí ni ká ṣe? Ìgbà yẹn ó sick gan, ó sick gan.
Ẹ wo ẹ̀ṣẹ̀ yín.
Mo ní màmá, kílẹ̀ ń fún adé tó ń lò báyìí fi yá pé njọ́ tí àrẹ ò bá tún yá, màá lè mọ nǹkan tí èmi náà tí màmá lò fún.
Owó ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n jáde mọ́ mi tẹ́ pé mi gan shock. Ọ̀kadà mọ́ ní kẹlẹ́ bí kò ń ta pé wọ́n títí wà níbi kẹlẹ́ bọ́kadà kò títí ọ̀kadà tí mi ṣe máa park síbẹ̀. Wọ́n ní kẹlẹ́ bí kò títí pé èèyàn fẹ́ kọjá ní títì. Mo ṣáà lọ sùn mọ́ sálẹ̀ tó ń èmi á fẹ́ máa lọ, torí eléyìí kò yé mi mọ́. Ṣe mọ̀ èmi ti wá bí ìbéèrè tẹ̀bí mi pé kí ni mo rò pé kò fi fẹ́ jẹ́ kí ohun tí èmi ń rí tí mo fi rò pé dàpọ̀ fẹ́ kí n fẹ́ nìyẹn o.
Tí màmá ò jẹ́ kẹ́ ẹ fẹ́ òun.
So pàṣẹ mo dẹ̀ rí pé àwọn kan tí màmá ń sọ yìí ó fẹ́ pọ̀ jù fún agbára tí mo ṣàlàyé fóun náà pé ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí, ó lágbára o, ó lágbára o. Ok, pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ kò ṣàlàyé fún wọn.
Wọ́n ní torí pé ẹ̀yin àti àǹtí tó ń fẹ́ra yín ni àwọn ẹ̀gbọ́n wọn gbogbo wọn fi kọ̀yìn sí wọn, pé ọ̀rọ̀ fífẹ́ yín ló da the relationship, the family relationship tó ti wà dáadáa rú.
Ẹ ṣe láti ilẹ̀.
Ẹ ti ń gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀ àbẹ̀ṣẹ̀ gbọ́ ni?
Èmi ò gbọ́ rí, bí mi ṣe ṣẹ̀ṣẹ̀ gbọ́ rí.
Gbàtẹ́ gbọ́, báwo lẹ ṣe feel?
Inú mi ò dùn rárá.
Wọ́n sọ pé ẹ̀yin lè wá da family o.
Inú mi sọ pé ìfẹ́ jẹ́ intruder, mi kò sọ pé ìfẹ́ jẹ́ intruder, torí ó ní wọ́n máa mention wípé bóun ṣe máa ń lé ìyàwó òun nìyẹn, òun náà bóun ṣe máa lọ ń gba nǹkan òun padà, pé ká ní kò rí èmi ní ìgbà tó ti padà. Èmi náà gbọ́ pé mo gbọ́ ọ̀rọ̀ yẹn láàrin kan pé bóun ṣe máa ń lé nǹkan òun nìyẹn, ó dẹ̀ máa ń padà wá, bóun ṣe máa lọ ń gba nǹkan òun padà.
Oníbẹ̀ o.
Èmi ti gbọ́ yẹn dáadáa tẹ́tẹ́lẹ̀, èmi ti gbọ́ yẹn dáadáa tẹ́tẹ́lẹ̀. So nígbà tí ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀, nígbà tó jẹ́ pé tí ọmọ bá fẹ́ lọ sí school,
Èèyàn lè ṣoore fún èèyàn.
Àwọn pẹ̀lú ọ̀sẹ̀ ní kí lọ́sẹ̀ kó dá sí ọ̀rọ̀ nísìnyí pé ok, owó school ọmọ ìta ló ń san. Wọ́n ní bàbá wọn máa ń sọ pé ṣèbí ọkọ yẹ́ ẹ̀ máa sanwó, ṣèbí ọkọ yẹ́ ẹ̀ ló yẹ kó máa responsible fún owó school ọmọ, pé kò yẹ kí òun máa sanwó náà. So mo wá ní ọ̀dà àṣà máa bá ṣe máa.
Wọ́n á ní ẹ mú wá owó school ọmọ yín ní ẹni ẹ san. No, you take it to school.
So wọ́n náà sọ wípé ìgbà ọkọ ìyá ẹ̀ ló yẹ kó máa sanwó náà, ṣèbí ọ̀dọ̀ wọn ni ọmọ ń gbé. So mo ṣáà ti wá rí i pé ọ̀rọ̀ yìí, mo ṣáà máa sọ fún òun náà pé sórí ọ̀rọ̀ báyìí kíkíní padà di pé màá di ìbúkú lọ́dọ̀ màmá, màá tó bá màmá nílé pé màmá ó dáa ẹ̀ bó tẹ̀ ṣe cement bag kankan kí a ti arrange fún adé tó ń pè mí àti àbúrò máa ṣe raise ilé yẹn padà.
Wọ́n yẹ kó pé mi pé kò sẹ́ni tó ready àti ṣe kankan fún un, pé fún àgolo sìmẹ́ǹtì ẹ̀kan báyìí kò sẹ́ni tó máa bù fún un.
Bákọ́lá.
Gbọ́rọ̀.
Bákọ́lá.
Sá.
Kò gbọ́rọ̀. Tó bá gbọ́ táwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á gbélé yẹn dìde, wọ́n á dẹ̀ wá ṣọ́ọ̀bù fún ìfún ẹ̀.
Ẹ ṣetán láti fẹ́ àǹtí tó ń?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè o.
Ọlọ́ tó tí even mo tún mo sọ pé màá sọ̀rọ̀ yẹn níbí tí káwọn wòlíì, àwọn àfa àti gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé tí ó bá bára mu, mo ṣe tán láti fẹ́.
Ẹ tó máa ń lù.
Ok.
Ẹ á máa sọ ìyàmọ lọ́rùn.
Àti pásítọ̀ àti àfa àti tó kan tún rúùtù lórúkọ ya mi, Kọ́lápọ̀dé lórúkọ tèmi, tí ó bá tó bá Tí ó bá wá ṣeé ṣe torí aṣọ òṣìṣẹ́ tọ́lọ́hún fẹ́ ẹ̀yìn àgbàlagbà sọ.
Ẹ lẹ lè nẹ ẹ lè bọ̀ sẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
Ń lè ju rẹ̀.
Yeah, pẹ̀lú bí màmá ṣe wá sọ yìí, pẹ̀lú bí màmá ṣe sọ pé àwọn ẹ gbọ́ pé màmá ti láwọn faramọ́.
Wọ́n kọ́ ládùúgbò akọ lẹ́tà wá pé kí wọ́n lé Adétóhùn àtẹ̀mí náà kó ládùúgbò,
Màmá.
Bẹ́ẹ̀ ni, lọ landlord.
pé àwọn ò fọwọ́ sí pé kí wọ́n lé wa kó ládùúgbò.
Màmá, ẹ faramọ́ kí Mr. Kọ́lá fẹ́?
Yóò faramọ́ ọlọ́mọ mẹ́rin ni bí ò tiẹ̀ fọkọ àárọ̀ ẹ̀ kó dúró lórí ẹsẹ̀ kó di iṣẹ́ ẹ̀ mú.
Àbíkọ́ wẹ́ lómi ìfẹ́.
Òótọ́ ni, kó wẹ́ lòmí ìfẹ́.
Eléyìí ti dè mọ́lẹ̀.
Ó ti sọ ọmọ lẹ́yìn bó sọ ọmọ kó lẹ́tù o, torí ẹjọ́ róṣin rome sọ́nà lẹ́rú.
Ó ti kàn án.
Ó ti kan ọmọ mi mọ́lẹ̀, ọmọ mi àrí mi báyìí, alórí mi lórí ọ̀kadà. Ìjọ ọmọ mú lẹ́tà lọ sí ẹlẹ́sìn mẹ́ta, ó wò báyìí, ṣé ìyá òun lè Mo jẹ́ ń wò pé ṣé tóun lè léyìí ẹ̀ ṣe òun mọ́ o.
Kò rọ́mọ ẹ̀. Kò rọ́mọ kankan mọ́ nù.
Ó máa tọrọ gàrí.
Ah! Ó dùn mí tí mi mú last born ẹ̀.
Mọ́mì.
Gbogbo itú tó ń fi ẹ́ pa gbogbo ẹ̀ mo ti sá sá sá.
Mọ́mì, mọ́mì. Ẹ jókòó. Ṣé mo lè ní àǹfààní ní tí kì í sórí afẹ́fẹ́, èmi àtẹ̀yìn àtàntí tún àti ìyá wa iná?
Bẹ́ẹ̀ ni. Lè mọ̀ orúkọ rẹ̀ lẹ̀.
Ṣé mo lè ráǹfààní bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí bọ̀jọ́ ilẹ̀ bọ̀m̀jẹ́ tó ní wọ́n sokùn ẹ̀mí òun kò sẹ́ dago 10 lóru àná, màmá. Ṣé tó ń tẹ̀ ń gbé pọ̀n
Àǹtí tún.
Yes, sir.
tó ń tẹ̀ ń gbé pọ̀n ló gbé yín sórí afẹ́fẹ́.
Ẹ jọ̀ọ́, lórí pé kò sí contribution kankan tí mo ní, àti lórí pé àwọn ẹ̀gbọ́n mi ló ra irinṣẹ́ fún mi.
Yóò wọ́n láwọn ẹ̀gbọ́n yín kọ́, wọ́n láwọn gangan.
Ẹ wọ́n wá ní létà àwọn ẹ̀gbọ́n mi tún ra irinṣẹ́ fún mi. Mo fẹ́ mú point méjì jáde. Ẹ máa gbọ́ o. Lóòótọ́ ni òun ló ṣí ṣọ́ọ̀bù fún mi, ó ra irinṣẹ́ fún mi, mò ń ṣiṣẹ́ mi lọ, ṣùgbọ́n ó máa ń sọ èdè kan fún mi pé nítorí pé kí n lè máa tọ́jú àwọn ọmọ mi ló ń ṣe ṣí ṣọ́ọ̀bù fún mi, kì í sanwó school ọmọ òun. Mo lẹ́lẹ́rìí o, ẹ lè pé mo lẹ́lẹ́rìí, mo ní ẹlẹ́rìí tí màá pe
Lọ́sùn bọ̀ ń bolo lọ. Ẹ padà wọn pè yín.
Ẹ ń pè wọ́n ṣe máàmí yóò dáa fún yín.
Mo ní ẹlẹ́rìí fún school. Nígbà tí ogun lé ọkọ pọ̀ lórí ìrìn àjò wípé ṣèbẹ́gbọ́n wa ló ra irinṣẹ́ fún ẹ, ẹ̀gbọ́n wọn kan náà wà tó máa ń ní mi lára. Ọ̀rọ̀ yẹn gùn gan-an.
Ẹ̀gbọ́n ọkọ yín.
Bẹ́ẹ̀ ni, ó bá ọkọ jà wípé ó ṣe máa ra generator fún, ó ra freezer fóun.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ màá
Wàhálà yẹn pọ̀ nílùú ọkọ débi pé màá máa lọ, màá máa bọ̀, ojoojúmọ́ mò ń bẹ̀bẹ̀. Nígbà tí mo máa gbára mi, ẹnìkan gbà mí nímọ̀ràn pé tó bá fẹ́ gbára ẹ, ẹni tó máa ń ti géètì ṣọ́ọ̀bù mọ́ ẹ wípé ò lọ ṣóúnjẹ fóun, ò ṣe gbá, sọ fáwọn ẹbí ẹ̀ kan ra irinṣẹ́ fún ẹ wípé kàn fi ṣèkejì.
Àǹtí tó Àǹtí tó Ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ń láǹdì. Sá.
Ẹ wo ìjọba bára yín sọ̀rọ̀.
Àti lo time.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ẹ mo mọ̀, mi ò mẹ́ni tó listen sí yín underground lábẹ́ aṣọ, off air. Èmi náà yẹ kí n listen sí yín. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣàlàyé ara yín tẹ́ ṣe tán lálẹ́. Mo ń feel fún yín gan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, mo bàbá yìí àánú ẹ̀ ò ṣe mí, bàbá yìí àánú ẹ̀ ò ṣe mí, ìrètí ẹ̀rù àwọn méjèèjì, ìrètí ẹ̀rù kankan.
0 upon 0.
Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ jókòó yìí àti girama, mò ń rí ti yín rò gan, torí ṣẹ́yìn náà mọ̀ pé girama like yín tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ látàárọ̀, ó sì tún reflect pé wọn à wà comfortable bí àárín àwọn ṣe rí, torí pé wọn àfẹ́ káàrin yín rí bẹ́ẹ̀. Mo fẹ́ dá yín rí.
Ok sir.
Ó ti yé yín? Mo fẹ́ dá yín rí, èmi àti yín, mo fẹ́ ká jọ sọ̀rọ̀. Mo sì fẹ́ rẹ́yìn àti màmá family, mo fẹ́ ká jọ sọ̀rọ̀.
Ok sir.
Mo fẹ́ ká ṣe yẹn lábẹ́ aṣọ náà. Ọlọ́run ò ní jẹ́ tó yọ padà wọlé afẹ́fẹ́. Ìròyìn ayọ̀ láàmú wá lágbára Ọlọ́run.
Amen.
Ẹ dìde.
Ẹ ṣé màmá.
Bàbá mi.
Ẹ pẹ́ fún wa o, mo dúpẹ́ gan ni o, ẹ ṣeun gan ni mà.
Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wò ó. Mo lérò pé ẹ ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sì ti ní ẹ̀kọ́ kan àbí kejì tẹ́ ẹ ti kọ́ ń bẹ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀? Oníkálukú abi tiẹ̀ lára ni o. Ìyá ní tiẹ̀ lára, ọmọ ní tiẹ̀ lára, ọkọ ní tiẹ̀ lára, kódà bọ̀dá òun náà tún ní tiẹ̀ lára. Ṣùgbọ́n kókó ọbẹ̀ ni wípé ó gbúdọ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́, nítorí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ pàtàkì ó ń bẹ níbẹ̀ fún gbogbo ìdílé láti lè mọ bí ó yẹ ká ṣe máa tò ìdílé wa o, ká má bàa bọ́ sínú wàhálà ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agídígbì Reality Show, ẹ̀ ní bọ́ sínú wàhálà ayé o. Ẹ ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí. Ẹ dákun, ẹ máa bá mi tẹ subscribe button, ẹ bá mi like, kẹ́ ẹ bá mi follow, ẹ máa bá mi share fídíò mi kó ba lè máa lọ fá a. Ẹ ṣeun tẹ́ ń wo ìkànnì yìí o. Ire mo bá yín, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà, ire ni ó tún padà wá bá yín o.